Tí a di gúrú lórí ọ̀rọ̀ àtẹ kọ̀ǹpútà. Ọlọ́run má jẹ́ ojú wa rí abàṣẹjẹ lóṣù tuntun. Mo type lẹ́tà kan ní mo ń bọ̀. Èé o, ẹ máa pera yín jọ, ẹni tó bá lè ka lẹ́tà tí mò ń kọ yìí yóò gba ẹ̀bùn independence. Mo ń type lọ́wọ́ ni o. Orí ẹ̀ tí ẹ̀ mọ iyì mi, ẹ kàn rò pé ẹ̀yin nìkan lẹ gbé ìbò kọ̀ǹpútà. Èé o. A very good morning to you all across the world. Ọmọ ìdílé. Kí ni yóò yíwọ́ tí n bá fẹ́ bẹ̀rẹ̀ ìlú? Àṣẹ̀ṣẹ̀ gbọ́ àṣà. Ìṣe ni wọ́n dẹ lẹ́nu láàmú. Wọ kọ̀ǹpútà yìí, jẹ́ kí orí rẹ ó fa epo. Ọgbọ́n. Má lọ rí jáwéètì mi o. Wọ́n pilẹ̀ blog mi ẹ̀ àti ẹ̀mọ̀ bí wọ́n ni wọ́n blog mi ìwọ kọ̀ǹpútà yà bí mi ò ní. Àbẹ́ni ó ní ọ̀gá, èmi kúkọ́ mo ní ọmọ bá sáré pé ọmọ ẹ̀ tẹ̀ báyìí. Ṣé kò lè pórí ń fọ́ sá? Mo ti fẹ́ ẹ̀kọ́ tán, ẹ má worry. Ẹ máa ṣe àṣẹ ẹsẹ̀. Ẹ jẹ́ mọ̀táyà lónìí. Èé o. Ó ti á dọbẹ̀ báyìí. Gbogbo àwọn tí ọmọ yìí mi tó jẹ́ pé wọ́n rò pé àwọn nìkan làwọn gbé èbò tí wọ́n mọ̀ sọ báyìí lórí pé àti Ọlọ́run ti fún mi gbòòrò. Ọ wá kú bí ìṣe wá ka gbogbo tí mo wá kọ yìí báyìí. Iṣẹ́ ń bẹ o. Ẹ̀yin tẹ́ ẹ lójú ẹ tí àyè ọ̀pọ̀lọpọ̀ yín náà yòókù lẹ̀ ń fojú yín ọ̀nà o. Ẹ tó ti bẹ̀rẹ̀ October 1 báyìí. Ọlọ́run má jẹ́ kí ẹ fojú yín rí láburú.
Volume, sir.
Èé o. Ẹ máa crop ẹ̀ kẹ́ ẹ máa blog mi o. Ó lè tó gbàyàwó adájọ́, ẹjọ́ ní rò tí èkó. Share, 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 share. Àbẹ́ ẹ̀ tí ẹ rí ẹ̀rọ ọwọ́ Ọlọ́run.
Me. Yeah, did you see them? Ẹranko làwọn ọmọ yìí. Ẹranko làwọn ọmọ yìí. What, in 2 minutes, 104. These people are not serious. So.
Hello, ẹ máa share, share, share o. NCTC.
KKA.
Ah, ẹni ló gàgán ti gbàgbé kan ní Ọlọ́run ọba. Lẹ́tà mi ò ní sí àgbẹ̀ rẹ̀.
Brother Domingo said, "Daddy, where is Siri?"
Siri, Siri, ṣé mi mo ní kọ̀ǹpútà eléyìí ni? Kọ̀ǹpútà alákọ̀wé ni, kò gbọ́ Yorùbá kankan, ṣé bó rí pé Yorùbá, ṣé orí Siri Yorùbá rí ni? Ọbẹ̀ rẹ̀ ni ẹ o, kì í ṣe pé kí wọ́n tún máa blog mi o.
Dorcas. Dorcas, Daddy is typing a letter.
Ẹ sọ ara yín because ẹ tí ẹ fẹ́ mọ iyì mi gan.
Sorry, sorry.
Iṣẹ́ yìí gan máa ń bá ìfín lọ́wọ́ ń gbà. Ṣé à ń tẹ kọ̀ǹpútà tí wàá sọ wá di pé wọ́n,
Press enter.
Press enter. Ah, mo ní àbíamọ. Wá, ẹ̀yin tó yẹ pé bẹ́ẹ̀ bá rí kọ̀ǹpútà ẹ̀ lè dáyé gbé. Ẹ máa wá bì mí nǹkan kan sí. Bẹ́ẹ̀ ka Bible, laptop. Bẹ́ẹ̀ ka Sáàmù, laptop. Bẹ́ẹ̀ gbégbé sí ayé yín, orí gbogbo ayé yín ti wà lórí fóònù. Tí fóònù yín bá jẹ́ mọ́lẹ̀ bí fóònù ọ̀nkú kan. Wàláì. Nígbà tí ọ̀nkú ti kó gbogbo nǹkan tó ní láyé lọ́run sórí fóònù, tí fóònù ṣèṣì jábọ́ báyìí. Ah, ẹ wá wo ọ̀nkú bí ṣe ń hu bí baby. Kọ́lọ́un dákun má jẹ́ kán ríru ẹ̀ mọ́. How many minutes online? Wọ́n ti ẹ̀kú fún alákàṣífù.
4 minutes and 26 seconds.
Àti ẹ̀mọ̀ bí wọ́n ń bínú orí ni handkerchief mi dà.
It's here.
Abẹ́ mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe sí àkọsílẹ̀.
Yeah, sorry, sir.
Ah. Ọlọ́run. Ebi Ọlọ́run mọ̀ pé ẹ̀yìn rí náà.
Ẹ lójú ẹ rí náà, ẹ sì tún kọlu nǹkan. Láàárọ̀ October. Ọ̀la kọ́lẹ̀ o. Níjọ́ mo ti ń rìn kiri sitting room wọn kọlu nǹkan rí. Olójú méjì ló tún kọlu tébùrù ara rẹ̀ tó gbé kalẹ̀.
You are blogging me.
Wọ́n ní kì í sọ bá a kan o. Ẹ wo ọ̀rọ̀ yìí ti fẹ́ tí mo bá continue yóò dàbí pé mo fẹ́ máa blog àwọn olójú méjì. Báwo lẹ ṣe máa ṣètò yìí náà kí lẹ máa fi bẹ́ẹ̀?
You say good morning.
Good morning.
Yeah, go on.
Go on bí ti bó ṣe mo ti kàwé ni.
You greet them, you welcome the new members.
Okay, jẹ́ kí n tiẹ̀ wá serious. Ẹ̀yin ẹ̀ serious o. A very good evening. Eh? Oh, kí la good morning, NCTC Praying Group. Happy Independence. Happy new month. This month, your joy shall be full.
Amen.
And the grace of God will continue to work stronger in your life every day.
Amen. Amen. Amen.
Listen to me, if you are expecting me to speak English, ó lè yíwọ́ iṣẹ́ táwọn bá fi rán èèyàn. Èé o, ẹni á fẹ́ èbó rán ẹ mọ̀lẹ́ èbó, bàbá èdìdí authentic lélẹ́yìí tí ń tẹ kọ̀ǹpútà tí ò rí náà. Afọ́jú ọmọ tí ò lo síríkù tó tẹ kọ̀ǹpútà àtọ̀dọ̀ rẹ̀, ìbá àkọ́ ìbá àmọ́ kọ́ kí ńlá kan mi. Èé o, ee, ojúdá wòlíì tí wọ́n ń blog lọ́wọ́lọ́wọ́, ọ̀kan ṣoṣo àjànàkú, ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ̀rún ọ̀sùn súnkọ́. Irin lákàtàbú pàǹtẹ̀tẹ̀ orí jìgànjìgàn ọmọ aríléyàn káwọ́sọ gidi kó tóbi bí ọba àjànàkú ẹ̀yìn tí kọ̀ bí ẹni ọrùn ń dùn. Ẹdún náà o. Kì í mọ̀ sí láyé ijọ́ ni à ń ṣe ń bí kẹ̀. Jẹ́ ò tí kó tó bá ti di pé onílé ọmọ fi àparí iṣu àlejò. Ṣé kìí ṣe pé òwe ilé tó lọ nípa? Because tí n bá gbé frequency lọ sí òkè àti sọ Yorùbá ń bẹ̀ ó le díẹ̀. Ẹni tí ó sì fẹ́ gba ètò àṣẹ̀ṣẹ̀ ń kọ́ ni. Èé o, èèbó ní Bìrìtìkó. Kí ètò yìí ọmọ bá wa bọ́ sí láyé ìjọ ìmọ̀ ẹ lọ, kó lè maintain àdámọ́ àti àlàálẹ̀ rẹ̀. Mo kàn sọ tẹ́lẹ̀ sí ayé yín pé tí o bá rí àmì sí, ẹni tó máa jí ọ ní kọ̀ǹpútà rẹ gbé tó fi máa sunkún lórúkọ Jésù Olùgbàlà, ò ní ṣàgbákò ẹ̀. Ẹ̀ sàmì tí kọ̀ǹpútà yẹn bá ní value sí ọ.
Àmín.
Ẹni tó máa fọ́ fóònù ẹ tó fi máa sunkún, èé o, inú tó máa bí sí fóònù ẹ, Olúwa jọ̀ọ́ bá wa pẹ̀tù sínú yẹn lọ́kàn.
Àmín.
Àmín, àmín òkè. Gbogbo ẹnikẹ́ni tó sọ pé ibi laptop rẹ ló máa dúró díẹ̀ sí, gbogbo ẹni tó ti get password rẹ tí wọ́n ò tí mọ̀, tó fẹ́ download gbogbo owó rẹ kúrò lórí account rẹ, tó bá rí àmì mẹ́ta sí tó rẹ̀ jẹ́sẹ̀ mọ́lẹ̀, ibi tó kọ password yẹn sí, ẹni tó rán mi níṣẹ́ kó bọ́ ọ parẹ́ ń bẹ̀. Ẹ mọ̀ra mi sí NCTC.
They are. They're saying it.
Ẹ jẹ́ sí àmì.
They are.
Ẹ sí àmì tó ní agbára gan o. Gbogbo ẹnikẹ́ni tó máa mú fóònù yín lọ́wọ́, tí ó dẹ̀ mọ̀ pé ojú lẹ fi máa sí fóònù yín, ibi face yín náà ní ID yín, tẹ́ pé tẹ́ bá ti fi fóònù yín síbi ojú lẹ tó sí, tó sì fẹ́ jí àwọn nǹkan kan wò lórí fóònù yín, tó wá wò pé ẹ̀ẹ́n, bọ́mọ bá gbọ́ngbọ́n kúkú, ìyá rẹ̀ náà gbọ́ngbọ́n sínsìn, tó wá jí ẹ sùn lọ yẹ́ẹ́, tó wá wò pé àsìkò wo lẹ́ lajú ojú yín sì gbọdọ̀ là, tí wàá fi fóònù rẹ̀ ojú yín báyìí títí fóònù fi rò pé ẹ̀yin ni, tó wá lọ sí tí gbogbo àwọn kàsàlà wá fẹ́ bẹ́ báyìí, gbogbo ohun tó rí kà lórí fóònù yẹn, Ọlọ́run jẹ́ ó parẹ́ lọ́kàn rẹ̀. Amen. Ẹ̀yin kan wà tó jẹ́ pé password yín ti bọ́wọ́, Ẹ dẹ̀ rò pé mò ń ṣeré ni o. Ẹ jẹ́ change ẹ̀, ẹ change password yẹn bí ó ṣe. Then meanwhile, nígbà tí máa change ẹ̀ gan náà, àwọn nǹkan burúkú tí bá ń bẹ ńbẹ̀ náà tí ó ṣe pé ó lè pa yín lẹ́kún bọ́ bá ya, ẹ jẹ́ parẹ́. Èé o, òǹjó ń hòhò, o record ara rẹ lórí fóònù ara rẹ, lórí password ara rẹ, àánú rẹ ṣe mí. Èé o, àbí o ní àṣírí bàǹtàbàǹtà kan, o sì record ẹ̀, o sì keep ẹ̀. O wá gbé fóònù fún ọmọ kan pé kó má worry, kó bọ́ lọ charge ẹ̀, àbí ọgbọ́n lọ gbàgbé charge, o sì fi password sí. Tí wọ́n bá download nǹkan tí ń bẹ lórí fóònù yẹn, sọ ọmọ tó lè cost ẹ̀. Kọ̀ǹpútà tí gbogbo yín sọ di Bible, bó ṣe dáa tó, ẹ tún kó gbogbo ìwé ẹ̀rí yín àti sabuké yín bẹ̀. Tẹ́ ẹ bá ti ní, kí náà ti ń pè ní tẹ́ ẹ kó sórí kọ̀ǹpútà yìí, ẹ̀yà tún ní ẹ̀dà rẹ̀ nínú ìwé, eku ò lè jẹ, iná ò ní jó wa, olè ò ní jà wá. Èmi ò wá ṣètò, mo kàn wá gbà wá mọ̀ràn pé oṣù yìí máa bímọ rí gan-an ni o. Ṣùgbọ́n ẹ jẹ́ kó kálukú ọyẹ tí ó máa fojú rẹ̀ wò, ó wò dáadáa lóṣù yìí, tí ó fetí gbọ́, kó ronú sí dáadáa, ní téèyàn máa fọkàn rò. Bẹ́ẹ̀ bá sì ń drive mọ́tò lọ, àtẹ̀yin ti Nàìjíríà àti ẹ̀yin ti ìlú èbó, ẹ̀yin ọkùnrin ilé ìbáwí, ẹ kọjú ọ̀nà. Ọlọ́run ni ò jẹ́ kí bọ̀dá kan ó fi mọ́tò kàn ẹni ẹlẹ́ni ń tan níbi tí gbé ń wo ìyàwó ẹ̀ sì jókòó wájú o. Ní tí ń wò yẹn, ẹ jẹ́ kí àwọn tí wọ́n gbé ìbọ̀ wá.
No, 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 wait, wait, wait. I have a question for you. Yeah.
Ah, ẹ sọ fún mi tẹ́lẹ̀.
Sorry. Yeah, it's okay. You can manage.
Okay.
Good morning, everybody. MCTC member, well done. Oh, I can see there's a lot of viewers today. And I'll be here for 2 hours. Ní yọjú. Ọlọ́run ṣàánú yín o.
Olórí àwọ̀rò ni.
Baba Didi, we're looking at the book of Psalms. Yeah. So just before you go, can you tell us, we're studying the life of King David. Can you tell us briefly anything about King David and what you think we should learn? And then can you also tell us the importance of Psalm? Right now we're in Psalm 18, and we started from Psalm 1.
King David is a man.
Yes, Yoruba. Speak in Yoruba, it's okay.
Ṣé ẹni tẹ́ bá fẹ́ béèrè mi lẹ́sìtìsì?
Speak Yoruba, it's fine.
Ẹ jẹ́ kí n máa ṣe, ẹ jẹ́ máa sọ Yorùbá ni mo fẹ́ sọ. Dáfídì jẹ́ ẹni bí ọkàn Ọlọ́run. Òun sì ni ẹni tí Ọlọ́run búra fún pé òun ò ní purọ́ fún. Nínú ìwé Psalm 89, ẹ jẹ́ ká wo tí Psalm 89 wà, ẹ jẹ́ á kà láti verse 30 to 35.
Psalm 89, verse 30 to 35.
Ọlọ́run ní òun fi gbogbo ìwà mímọ́ òun, ó lóun fi búra. He said, "I will never lie unto David."
Okay, Psalm 30.
Eh?
Sorry.
Psalm 89.
Yes, Psalm 89.
Verse 30, ẹ máa kà á.
Okay. If his son forsake my law and do not walk in my judgments, if they break my statutes and do not keep my commandments, then I will punish their transgression with the rod and their iniquity with stripes.
Good.
Nevertheless, my loving kindness I will not utterly take from him, nor allow my faithfulness to fail. My covenant I will not break, nor alter the word that has gone out of my lips. Once I have sworn by my holiness, I will not lie to David.
Kai. Ṣé ẹ gbọ́ gbogbo ohun tó kà á lẹ̀ fún pé kódà bí àwọn ọmọ rẹ̀ bá kọlù òun, tí wọ́n ṣe ń tó kù díẹ̀ káàtó ìṣe ìfẹ́ òun, ó lóun nígbà lọ́wọ́ wọn. Ó lóun fi gbogbo ìwà mímọ́ òun búra pé òun ò ní purọ́ fún Dáfídì.
Dáfídì lẹ́nìkan tí ò ṣe é farawé. Dáfídì àyànfẹ́ Ọlọ́run ni, ẹni bí ọkàn Ọlọ́run. Yes, àwọn kan rí gẹ́gẹ́ bí ògbóǹtarìgì ọ̀fàlè, ọ̀dọ́kọ, agbàyàwó oníyàwó. Abala abi tí wọ́n rí tiwọn nù. Ṣùgbọ́n abala abi tí Ọlọ́run rí nípa Dáfídì ni pé àyànfẹ́ òun ni. Ìyẹn ló sọ pé gbogbo ẹ̀dá ló yẹ kó sa ipá láti wu Ọlọ́run. Bíbélì ní bí ọ̀nà ènìyàn bá wu Olúwa, yóò mú àwọn ọ̀tá rẹ̀ gbé pẹ̀lú ẹ̀ ní àlàáfíà. Kí ni Psalm 115 verse 3, kí ló sọ fún wa?
Psalm 115 verse 3. It says, "Be our God is in heaven, he does whatever he pleases."
Ọlọ́run wa yẹn, ó jókòó sọ́run, ó wá ń ṣe nǹkan tó wù ú bẹ́ẹ̀. Nínú tó wù ú ni pé ètò ẹ̀yin alákọ̀wé kí kúrúǹtù bí mi tí wọ́n lọ léèwé kankan bí ti wù ọmọ kí n yọ sí yín gìjà, ká sì jọ máa ṣeré, ká tàkúrọ̀sọ, ká gbára wa mọ̀ràn, ká gbádùn ara wa, ká kẹ́kọ̀ọ́, ká sọ̀rọ̀ làákàyè. Làákàyè wọn yìí rà lọ́jà. Èèó, Dáfídì jẹ́ ẹni tí ò ṣe é fọwọ́rọ́ sẹ́yìn, jagunjagun akíkanjú èèyàn sì ni, ẹni tí ìgboyà rẹ̀ tó dá lójú, tí ó sì fẹ́ràn orílẹ̀-èdè rẹ̀. Tí a bá rí adarí bíi Dáfídì fún orílẹ̀-èdè kan, orílẹ̀-èdè yẹn ti yọ nínú ewu. Adarí tí kò fẹ́ràn ẹ̀mí ara rẹ̀ nìkan, tó fẹ́ràn ọmọnìkejì gẹ́gẹ́ bí ara rẹ̀, ọkùnrin ni Dáfídì. Ok, wọ́n ti pa kọ̀ǹpútà wọn dé. Ok.
So they can see you well. Okay, so Baba Edidi has just given us a brief description of who King David is, and I think he kind of now synchronizes with what we've been saying King David is. Now, we understand, sir, from all that we have read, that King David wrote the book of Psalms, yes? Shall
Kò kí ń ṣe Dáfídì ló kọ gbogbo Sáàmù.
Okay.
Ṣùgbọ́n àwọn kan wà tí a bá ti dá ògo mọ́ orí wọn, iṣẹ́ tẹ́lòmíì bá ṣe gan, àwọn wọn ò gbóríyìn. Àwọn wọn ò ṣe kí ni? Àwọn wọn ò gbóríyìn. So ó ní mo ṣe sọ pé gbogbo ẹ̀yin tí ẹ wà lábẹ́ ohùn yìí láàárọ̀ yìí, Ọlọ́run yóò fún yín lórí yìí.
Amen.
Mi ì ṣeré o. Ṣé ẹ rí tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, mi ti béèrè ẹ̀ yìí. Ẹ kàn bá mi share program yìí one one times. Ẹ̀mí ló mú pé sà?
One. One.
One. Ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n one lè ní tọrọ. Ẹ bá wá jó lóòótọ́ sí one yìí, yóò di ààyò lójú Olódùmarè tí ọmọ aráyé mọ̀ pọ́nlé.
So now there's a question that I'd love to ask, and I'm asking on behalf of all Omo Edidi and of course the praying group MCTC as well. Why is it that when prophets and pastors tell you to read Psalms, sometimes they say, read it four times, read it three times, read it seven times, read it 21 times, when it's the same thing that you are reading?
Àyànga sí ológun, àyànga sí ológun, bọ́wọ́ mi bá tẹ Sáàmù. Àyànga sí ológun, bọ́wọ́ mi bá tẹ Sáàmù. Àyànga sí ológun. Irinṣẹ́ ìjàngbọ̀n, irinṣẹ́ ìmúlọ́kànle, irinṣẹ́ ìwòsàn, irinṣẹ́ ìmúláradá, irinṣẹ́ ìfọ̀kànbalẹ̀, irinṣẹ́ ìbísí àti ìrẹ̀sí, irinṣẹ́ láti túgun, irinṣẹ́ láti kógun jọ, gbogbo agbára la gbé wọ Sáàmù.
Bó ti rí nu.
Okay, so is that why they tell us to read it four times?
Ẹ bẹ́ẹ̀.
So basically, you keep saying the same thing over and over, like 20 times, 15 times.
Ah, ẹ
It means something, yes?
Yeah, ṣé ẹ mọ̀ pé àpèjúwe lálágbẹ̀dẹ máa ń rọ?
Spiritually. I don't know what that means.
Ẹ lè mọ̀ torí èmi náà, èmi gan kan ẹ rí i pé gbogbo ibi tẹ́ ẹ ti ń sọ̀rọ̀, èmi náà kàn sọ pé ẹ ní kí ṣe gbogbo ẹ̀ mọ́ gbọ́n mọ́ fàìdí àgbè ni. So tá a bá ní kẹ̀kẹ́ lẹ́ẹ̀méje, èdìdí tó bá yẹn rọ̀ nìyẹn. Gbogbo sáàmù ló ní èdìdí àti tá a bá fẹ́ lò fún ló ní ìgbà tiẹ̀ àti màláìkà kọ̀ọ̀kan. Màláìkà tí ń ṣiṣẹ́ Saturday yàtọ̀ sí ti Sunday, ti Sunday yàtọ̀ sí ti Monday. Bẹ́ẹ̀ ló sì jẹ́ pé àṣìlò sáàmù yẹn lọ́wọ́ àwọn kan, ó lè ya àwọn kan ní wèrè, bẹ́ẹ̀ ni ó sì lè wo àwọn kan sàn nínú wèrè wọn. Ẹ bí Psalm 109, báwọn èèyàn sì bẹ̀rù ẹ̀ tó yẹn, tí ogun ojú àlá ò bá jẹ́ kéèyàn ó nísinmi, tó bá ka Psalm 109 pẹ̀lú sáàmù méjì kan, dandan ni kí àwọn tí lè kan padà sẹ́yìn. Ṣùgbọ́n àwọn èèyàn ti rí Psalm 109 bí wọ́n fẹ́, bí wọ́n anything tó bá fẹ́ ṣe, wọ́n ti tó bá sá ti jẹ́ pé nǹkan burúkú kan, wọ́n believe pé òun ni wọ́n ń lo Psalm 109 fún. Kò rí bẹ́ẹ̀. So idà olójú méjì ni. So nǹkan tí èèyàn bá fẹ́ lò fún náà ló lè ṣiṣẹ́ fún. Kọ́lọ́un jọ̀ọ́ má rán wa níṣẹ́ ẹ̀bú.
So, thank you so much. So we can continue with it, and then as we move on to another book in the Bible, we will be inviting you to come and join us. But before you go, today is Independence Day, and I know that we have Àṣálẹ́ Agbára coming up on the 3rd, the 4th, and the 5th, which is the Thursday, which is literally like 2 days from now. Yes. Sister Abike Jagaban is on board. She's saying good morning to you and happy new month. Mr. Bolaji is here as well.
Òfò ní ṣe yín o.
Okay, so kí ni liberty? What's liberty? Freedom. And can agbára, do you need it to be free?
Ah.
Because today is the 1st of December, it's Independence Day. Nigeria is supposed to have gained their freedom today, even though, as far as I'm concerned, a lot of people are still in bondage in this country due to the system. But when we talk about Àṣálẹ́ Agbára, we're talking about the spiritual thing.
Ah.
Yes. Does spiritual freedom have anything to your, shall I say, your physical liberty to be able to move around and actually operate in any area that you want to operate?
Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe. Ṣe rí, spiritual determine physical. Kò sí tí Nàìjíríà ò bá tí gbòmìnira tẹ̀mí, kò lè rí òmìnira ti ara gbà. Bágbára ò bá sì tí ì dé, èé o, ọwọ́ ọmọdé ò tè kú dànù. Tó bá lọ béèrè ikú tó pa daddy ẹ̀, orí tiẹ̀ náà wọ́n lọ fi síbi tán fi ti daddy ẹ̀ sí. Ẹ wo issue Boko Haram. Boko Haram tó wà Nàìjíríà, bẹ́ẹ̀ ṣe pọ́n wọn lé pọ̀ tó yẹn, wọ́n lè wọ 100,000. Wọ́n lè ṣe kí ni sà? Wọ́n lè wọ 100,000. Ẹ jẹ́ wá sírò sójà mélòó la ní? Bó tiẹ̀ jẹ́ pé gbogbo àwọn tó ti kú, tó ti bógun lọ, àwọn tó ti retire, àti ìráyè gbà wọn míì padà tó lè káàtó fún iye àwọn tó ti lọ. A ní ọlọ́pàá, a lóríṣiríṣi àwọn security agency. Now, kí ni ò wá jẹ́ kó gbogbo Boko Haram ṣẹ́? Agbára ni ò tí ì dé. Ó ní gbàtàgbára Ọlọ́run dé ní ọjọ́ Pẹntíkọ́sì, ṣàìfojúsọ́nà parí, torí wọ́n rí ẹ̀mí gbà. Rán agbára, rán agbára Olúwa, rán agbára Olúwa, rán agbára Olúwa kí ó sì bámtísì wa.
Rẹ dàbí ẹni ṣẹ̀ṣẹ̀ blog tán pẹ̀lẹ́. Ẹ̀yìn Ọlọ́run ò ní jẹ́ kó fòwò ṣe wá.
Amen.
Tí agbára bá ti dé, òmìnira tẹ̀lé ni. Ẹni tí ò bá rágbára gbà, tí dádì rẹ̀ fi ogún sílẹ̀ fún ẹni tó lágbára ní ọmọ lógún. Bẹ́ẹ̀ni tí ò lágbára bá fẹ́ du ogún lọ́wọ́ ẹni tó lágbára, ó dàbí olówó ń duyè, olóògùn ń duyè. Bá a bá fi ti kú mọ́ pàyí ṣẹ̀jọ́, olówó òjòyè, olóògùn ní ó padà pa. Ìyẹn ni pé kò sí ní tá a lè fi agbára wé. Agbára Ọlọ́run yóò ràn mọ́ bí òun ní àṣálẹ́ agbára. Àkọ́kọ́ rẹ̀ ni yóò sì jẹ́ lórí ilẹ̀ yìí, torí pé àwọn èèyàn ó wo ìran Ọlọ́run, wọ́n ó wo àrà Ọlọ́run, wọ́n ó sì rí ìfọwọ́kàn Ọlọ́run. Kò síbi tó jìnnà fún ẹni tí nǹkan bá ń ṣe. Gbogbo pàǹdùkú wòsíwòsí tí èdè tó tètè kọjá lánàá èèwò Ọlọ́run ti káwọ́ rákùràkù kù lẹ̀. Now, mo ń gbàgbọ́, mo sì ń fọwọ́ Ọlọ́run sọ̀yà fún gbogbo ọmọ èdìdí pátápátá pé nígbà tí a bá wá sí àṣálẹ́ agbára, tí ojúdá agbára bá bà lé wa láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe orísun agbára, tí í ṣe Olódùmarè, ayé wa ò lè rí bákan náà mọ́. So tí Nàìjíríà bá ṣe tán àti bọ́ kúrò nínú àjàgà, tí wọ́n bá ṣe tán àti bọ́ kúrò nínú kọ̀bà òlé, àwọn ọmọ ogun orí ilẹ̀ tójú òfurufú torí omi níṣẹ́ tiwọn, ṣùgbọ́n ẹ jẹ́ á padà sọ́dọ̀ ẹlẹ́dàá wa tó dá wa dà wá sílé ayé. Èé o, amúkùn ẹrù ẹ wọ́, olókè lẹ̀ ń wò, ẹ wọlẹ̀. Bá a bá bẹ̀rẹ̀ sí blame adarí eléyìí ni ò sí dá iye yóò dá ayọ́ níná, tọwọ́ dá ayọ́ sọnù, oníjọba ó tètè jiná rárá o. Káyà kí sọ̀rọ̀ yìí o, pẹ́tẹ́pẹ́tẹ́ tí mo bá náà ní pọ̀pọ̀ mọ́ rí síká, ẹni yòówù tó lè tàbá mọ́ fi ṣèbínú rárá o. Òwe ló sọ pé olóòótọ́ ìbá yìí lẹ́ni.
On behalf of our ọmọ MCTC, we will have juice in the morning. Yes.
Ntọ́ yọ rèé.
Yes, sir.
Ẹ ní gíláàsì rẹ̀ mú gbọ̀nàgbọ̀nà bí. Anyway, mi ò lè, ẹ lè fún mi ní nǹkan kí nǹkan. Ẹ lè bá ń sọ̀rọ̀.
Ẹ bá wa manage ẹ, sir.
Ẹ bá tiẹ̀ blog yẹn ní irú kọ́ọ̀pù, kò sì mú yes.
Okay, I'm back on you now.
Só tó kù ni.
Yes. So basically, what you've just said that I understand is, so you see, they said, kindly give Daddy more time. I'm not asking him to leave. He can actually anchor all through today, but you know he won't stay more than 1 hour anyway. He said, "Daddy, that's how we roll." Ẹ kú iṣẹ́ o.
Iṣẹ́ tí wọ́n fi rán kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ẹ kú iṣẹ́ o.
Àròyé níṣẹ́ ẹ̀ bá ka o. Igbe kíké níṣẹ́ ẹyẹ. Bàwòkò bá mórin wá, àròyé kí ni bàkà máa rí ṣe. Igbe kílẹ̀ òwúlẹ̀ ké lásán lásán, kí ló lòwúrò fòun orin kọ. Ọmọ Nàìjíríà o, níbo là ń lọ o? Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà, ibi tẹ́ bá ń kó àríkẹ́ wí fún wa náà o. Béèrè béèrè ẹ, ẹbí omi ti fẹ́ bà mí.
Okay, so what you said is Nigeria as a nation, even though we are saying that we're celebrating independence, but in reality, we are still in spiritual bondage, basically.
Àwọn agbára kan ló há Nàìjíríà láàyè. Tẹ́ ẹ bá wo ìwé Joshua chapter 6, ó ní a há Jẹ́ríkò mọ́ gágá. Wọ́n há àwọn ìdílé kan náà gágá. Wọ́n há àwọn iṣẹ́ kan gágá. Wọ́n há àwọn ìgbéyàwó kan gágá tí ẹnikẹ́ni ò lè wọlé, tí ẹnikẹ́ni ò lè jáde. Ṣùgbọ́n nígbà tí agbára dé, ariwo aleluya tí wọ́n sọ pé ó wó di Jẹ́ríkò yẹn, agbára ní í jẹ́ bẹ́ẹ̀. Tó bá gba ìpín rẹ, Èyí tí wọ́n jí gbé lójú oorun, lójú àlá, lójú ayé, agbára ló ní ìdí. Èé o, ọ̀dà ẹ̀ ń gbóhùn sáfẹ́fẹ́ báyìí. Kí ló rò pé jẹ́ àmọ́ gbóhùn sáfẹ́fẹ́?
Network.
Ah, kí ni network?
Don't know.
You call it power.
Power.
Agbára, agbára ìbánisọ̀rọ̀.
On behalf of MCTC, we have tea for you as well, sir.
Jẹ́ ẹ ṣe máa dé lálejò yẹyẹ kọ́ọ̀bù ìwo. Mo tiẹ̀ jẹ́rìí ìwọ náà torí ó ní àlùsí kọ́ọ̀bù kan báyìí tí kọ̀ǹfọ́ fi máa gbé tíì fún mi, ó ti kán létí ọ̀fẹ́ gé lọ́wọ́ lánàá. Kí ló jẹ́ pa tíìtì? Wọ́n máa ti di kọ́ọ̀bù yẹn ti olúwẹ̀.
He's just drinking tea.
Bó lẹ ṣe máa ń mu un ṣé mo gbé dáa báyìí sá?
Yes, you did. You did.
Ẹ sure?
You can use your other hand as well because it's cold in London and that's why we drink tea. So put the other hand, your other hand, put it on the, yeah, so that warms you up. You hold it like that to warm you up.
Òtútù òpìlẹ̀ àmì nígbà yìí ìpìlẹ̀ sọ láti ọwọ́ méjì lẹ́yìn máa gbé tíì mu.
Yes, to warm us up. That's why. That's why we do it like that.
Irọ́ o.
We hold it like that.
Báyìí kọ́ la ṣe máa ń mú lọ́dọ̀ tí a.
Okay, how do you drink it?
Báyìí.
That's how you drink it.
But àwọn èyí torí ẹni ó bá sick ní mu tíì gbóná lóko. So, kó tó di pé tí èèyàn ó gbóná lóko, yóò mu tíì gbóná. Tí ò bá ṣe kó sick, a sì jẹ́ pé ọmọ rẹ̀ kan ṣẹ̀ṣẹ̀ dé látÈkó. Ṣùgbọ́n bí ó bá múra, tí ó bá mu tíì yẹn léraléra tẹ̀léra wọn láàárọ̀ kùtùkùtù, tí ẹ wá kí sí ẹ pé kókó kó, tí wọ́n bá lórí tíì tí sáà ń pé tíì gbóná iná lòún mu tí ń ṣètè sùn. Bóyá lọmọ rẹ̀ yẹn wà bẹ́ẹ̀ ni. Níjọ́ nìyẹn, ṣùgbọ́n nísìnyí, kí ni wọ́n mọ̀ sí ń ta carton Bournvita nílò, wọ́n mọ̀ sí ń ta sáà.
Really?
Ṣé wọ́n fẹ́ rà ẹ̀?
No.
Okay.
But why is it that, can I ask you, why do Yoruba people call this, everything is tea? Milo is tea. Coffee is tea. You know, like Lipton tea is tea, green tea is tea. Why do they call everything tea? It confuses me because even when I was in Ife, they said, "Do I want tea?" So I said yes. And then she said, "Ẹ lọ gbé Milo wá." I said I wanted tea, not beverage. Because there's a difference between tea and beverage.
Ìyàtọ̀ ń bẹ, àwa náà bá a ṣe kàwé tó a mọ̀ yàtọ̀. Sórí tíì tí ẹ gbé wá yìí, tíì eléwé ni wọ́n máa ń pè.
Ah.
Tíì eléwé.
Okay, because it's in a bag.
Ẹ̀yò, tíì eléwé nù.
Okay.
So èyí tí àwa máa àwọn èé pè nù eléyìí ní tíì, tíì eléwé.
Okay.
Ìbáà ṣe Lipton tea, ìbáà ṣe whatever, tẹ green tea, whatever, tíì eléwé lórúkọ rẹ̀. Ìbáà ṣe bongo tea. Ẹ̀yin mélòó lẹ mọ̀ bongo tea? Àwọn ìyàwó Jésù ọmọ bongo tea.
What's that?
Bongo.
Thank you, Sister Tolulope Gabayi, Queen Jamie.
So bongo tea.
What's bongo tea? What's that?
Bongo. Jẹ́ bí wọ́n lórí NCTC. Ìbá yẹn, kí ni bongo? Ta ló mọ bongo tea? Kì í ṣe bingo, bongo ni mo sọ.
Good morning, Sister Made. Made, oh, God bless you. I don't know what it is. I guess it's a type of tea, like Lipton tea, like green tea.
Ta ló mọ bongo tea lórí ìkànnì yìí? Ó kó sọ àlàyé, kó sọ tí jẹ́ bongo tea fún mi o.
Brother Rashid Fanika said tea, tea, no kettle.
Ah, irọ́ o. Irọ́ o.
Sister Maya Mady says she, I know it's Sam Student says kettle tea. Wali Sapatu says it's a kettle tea. Razak Balara says it's kettle tea. Marta says it's, I do, sir.
Ẹ kí gbọ́.
Okay, Mommy Yahweh Jesus said yes, sir. Bongo tea, Lipton tea. So it's a type of tea then.
It's a type of tea, but òun tiẹ̀ wàhálà rẹ̀ pọ̀ o. Wọ́n máa omi ẹ̀ gbọ́dọ̀ hó kó tó lè tọrọ nítorí egbòogi.
What is oro? I thought oro is a bad thing.
Irọ́ o. Ó
No, because people in Europe, after they say, "Oro."
Irọ́.
I hear them Saying that.
Irọ́, irọ́, oró èyí tó yàtọ̀. Oró ejò ó yàtọ̀ sí oró àgbo. Sórí ní tí wọ́n ṣe pè ní oró ni ohun tó ti yàtọ̀, tó mú tó tí irú omi nísìnyí, tẹ́ ẹ bá ju tíì yẹn sí i, tó bá ti yellow, ó sì tọrọ nìyẹn. Ohun tó jáde lára rẹ̀ tó sọ omi di yellow yẹn ni Yorùbá ń pè ní oró. Ni wọ́n fi sọ pé òòjọ́ loró náà múgi, òòjọ́ loró tọ̀ múlẹ̀, kì í ṣe ìgèdè. Kò yé ọ báyìí? So oró, ẹni tí nǹkan bá ṣe ní ó pariwo èyí. Then ẹ rí àwọn àgbo kan náà ń bẹ nílẹ̀ Yorùbá, tí èèyàn bá mu kọ́ọ̀pù kan tó bá gbé lura, ojú rẹ̀ ó korò níbi ìjogbo èé o. So títọ́ ó tọrọ yàtọ̀ sí oró. Tọrọ, tọrọ, ó yí tó wà nínú ẹ̀, ó ti jáde síta ló ń jẹ́ bẹ́ẹ̀.
Oh, okay. I understand now. Okay, but it's called brewing.
Ah.
So I guess that's what you mean by oró.
So ó nígbà tí wọ́n ti extract nǹkan tí ó wà nínú ewé yẹn sínú omi yẹn.
So we brew tea. That's what we do. So Yorubas do that as well.
Oró èyí tí wọ́n ń sọ yẹn is like maybe ẹnìkan ó fara ṣèṣe, á pariwo oró tàbí
If they shoot them sometimes.
So máa so ìyàtọ̀ ń bẹ ńbẹ̀, nǹkan kan náà kọ́.
Okay, and honestly, it's only sick people that drink tea. Honestly, true, really.
Bí?
It's only tea because you drink tea every day, so that's why I'm asking why you said that.
No, mo ní jọ̀ọ́.
That's what you said.
Ṣé wọ́n wá sick ló sì lè má mu tíì lójúmọ́ ni? Ṣé bí wọ́n lọ ná lójú bókíbókí?
No, but you said only sick people drink tea.
Nígbà yẹn.
Okay, so it's like, oh, okay, so it's like a medication, is it?
No, it's medication because ẹ̀jẹ̀ wọn ò ní tó nǹkan mọ́. Wọ́n wà ní kó lọ ra Milo. Then ṣé kí n tó ṣe lè fún ẹ?
Yeah.
Sórí tea milk yẹn, mílíkì alágolo lómi yẹn, ah, ní 90s.
That's condensed milk, I guess. That's what he's talking about.
No, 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 no. Mílíkì ọlọ́pẹ, mílíkì onímọ̀lù, Coast milk.
Okay, yes.
Tí èèyàn bá ṣèèṣì mu lọ́wọ́ lọ́sàn-án gan ṣàánú ní 1990, 94, 95, ah, èèyàn tí ó tẹ̀lé olúwa rẹ̀ délé, wọ́n lè tó 50.
Really?
Ah, wípé sí ò sí, ta ló sick? Ah, ìkúnlẹ̀ abiyamọ o, tí wọ́n ti máa bá a sunkún gan pé, ah, Ọlọ́run má mà jẹ́ mi rí ọbọ̀ sí ẹ ti fi sí bí alẹ́ nu.
Really?
Ah, tó bàbá wa délé sọ pé, ah, rárá, ẹnìkan kò sick, àwọn ìyá, because ọmọ wọn kọ́kọ́ pàdé lójú ọ̀nà pé ìyá rẹ̀ ńkọ́, ó wà. Àwọn àbúrò rẹ̀ ńkọ́, ó wà. Bàbá rẹ̀ ńkọ́, ó wà. Ah, kí ni a fẹ́ fi mílíìkì ṣe? So àwọn tó bá mọ̀ páwọn lówó lọ́wọ́, òru ni wọ́n máa ń mu mílíìkì. Wọn ò gbọ́dọ̀ mú lọ́sàn-án gan. Tí wọ́n bá ka mọ́ wọn lọ́wọ́ lọ́sàn-án gan, tí wọ́n wá bi ẹ́ léèrè pé sí òsì tó ní, sí òrẹ̀ yìí tó ní nǹkan kò mú òun wà láàyè, nígbà tí ó bẹ ìjọ kejì 13 ó ti ṣe. So ibi poverty level yẹn, ibi tó dé ńgbà yẹn nìyẹn.
Wow.
Ibi tó dé nìyẹn. So Maltina tí kọ̀ǹfọ́ wà ń sí mu, tí mo tọrí ara mi ra Malta Guinness tó ti fẹ́ẹ̀ mu tán yìí, èèyàn ó kó wá láti ilé Ìbàdàn ni.
How did you know?
Ah, kò lè mọ̀ sẹ́ nǹkan jẹ, ọmọ ọlọ́mọ. Òun àti Táíwò ní wọ́n bá láwọn bá, wọ́n rò pé mo ti sùn, wọ́n sáà ń gbọ́ wùrù wùrù. Mo wá, Olúwa, wọ́n mà jẹ́ kí Boko Haram ó wọlé wá bá mi ní Màdàmú sì wà ń fẹ̀. Sáà ń gbọ́ kùrùkùrù kùrùkùrù. Ah, ń bọ̀ ìyá mo rántí pé ṣé bọ́kùnrin tiẹ̀ ní mí. Mo kàn sílẹ̀kùn kí sì ní ẹ kiri ni. Ta ló lẹ́yìn? Ta ló ní à ń jẹ lọ́wọ́ ni sà? Mo ní lá ẹ̀ ń jẹ sàárì ní láago 4. Wọ́n ní a ní ká sáré jẹun ká tó mọ̀ ṣiṣẹ́ àárọ̀ ni sà. Àwọn mẹ́ta kan ń bẹ tí wọ́n máa ń gbé inú ilé yìí tí Ọlọ́run má jẹ́ àrí láburú ni wàláhì. Aràn inú wọn èsì aràn alálùbáríkà. Ìkan bẹ́nu wọn tí ó bá ilé di aago 8 tẹ́ẹ̀tì mọ́ gbọ́ kúrúrú pẹ́rẹ́rẹ́, tí ò jẹ bisikíìtì, tí ò jẹ gúgúrú, tí ò jẹ pa, à kéèyàn máa wá ambulance ni o. Ọlọ́run ló mọ̀, wọ́n yóò ní ọ́sà ni.
You mean 8 in the morning? Or 8 in the evening?
Eh?
No, I'm just asking.
In the morning.
In the morning. Who is that?
Ah, sóòtún blọ́ọ̀gì nínú náà.
No, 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 no. I'm just wondering who that person is.
Ah, nígbà ní ìgbẹ́ wí afọ́jú èkúrọ́.
He's talking about himself. It's you. It's daddy. It's you. You're the one that eats. It's you. They're laughing. Yeah, they said, yeah, daddy knew me. Oh.
Kọ́ńfọ́.
They're laughing.
Kọ́ńfọ́ pé wá, because mi ò ní like kéèyàn máa purọ́ mọ́ mi láì tí kú mi pé Táíwò sí.
Well, okay, the two of them, you caught them in the middle. Comfort Taiwo reports.
Ok.
Àṣírí tú.
Comfort.
Ń gbọ́, wọ́n ka yín lóru.
Mọ̀ ń bọ̀.
Taiwo.
Mọ̀ ń bọ̀ náà. Má dojú ọ̀rọ̀ mi máa ń lọ sọ́ọ̀mù akọ́rọ̀ sí ẹlẹ́nu ọmọ fún ẹ láyé òkè ni.
Sorry.
Ọmọ fún fọ́sà káàkiri kọ ọ̀fẹ́ sí ọ́ndàdù rẹ̀ sínú o. Èé o. Kọ́fọ́.
Sir.
Ìgbà wo ni mo jẹun nínú ilé ìlàgò 8 àárọ̀ tó lè rántí tó bá sòdodo?
Ah. Aago 8.
Láàárọ̀.
Kò wáyé.
Kò wáyé rí. Ọ́ làlùbáríkà. Ayé ò ní kúrọ̀ gbangba mọ́ ọ. Táíwò, bọ́ ọmọ bọ̀, má sá lọ, má sá lọ. Nígbà tí wọ́n sọ fún yín, mo lápọ́jú èkúrọ́. Táíwò.
Sir.
Ṣé mo ti jẹun nínú ilé ìlàgò 8 àárọ̀ yìí?
Rárá sir.
Ìyá rẹ̀ ò ní jú ọ̀nù.
Àmín Jésù.
Wumi, latest blogger in the nation. Follow by ìyá. Ṣé mo ti jẹun nínú ilé ìlójú rẹ̀ láago 8 àárọ̀ rí?
Mi ò tí ì rí rí sir.
Okay. Madam, ṣé ìwọ Ọ̀rẹ́dọlápọ̀ tí Wàsíù ṣẹ̀ṣẹ̀ kì tán, àsìn tí orúkọ rẹ̀ rìn yìí ń gbòòrò ayé lọ́wọ́, tí o ò ní purọ́ débi kó o nùnùnù, ṣé mo ti jẹun níṣẹ́jú rẹ̀ nínú ilé ìlàgò 8 àárọ̀ rí?
Well, you have eaten before 8, but maybe not precisely at 8 a.m. in the morning.
Before 8, bí aago mélòó?
Sometimes when we come back late, you eat at 2 in the morning and you eat at 3 in the morning. But you have not narrowed it down to tell me whether you're talking about 8 a.m. precisely, as in that on the dot. But if it is before 8 a.m., yes, you have on countless occasions.
Are you, question tí mò ń béèrè ni pé, are you serve me food 8 o'clock in this house? I mean a.m.
Are you saying precisely on the dot of 8 a.m.? Is that what you mean?
Yes, on the dot. Dot.
Okay, if you say on the dot of 8 a.m., no.
AM.
No, I've not. But you have eaten in the morning.
Pé àfìgbà tó fẹ́ Ó pera rẹ ló kúrọ̀ gbẹ̀yìn náà ni. Ìwọ ló wílẹ̀.
But you drink Guinness at night. You eat crisps. Daddy eats Quavers in the night. You eat chocolate.
Bí aago mélòó?
Well, I've seen you eating at night before.
Okay, my darling, say the truth and let the devil be ashamed. Aago mélòó mo wọlé ìlànà?
I think it was about what, like quarter to 2 or quarter past 2 or 3.
Huh? In fact, Aago 3.
3. Yeah, 3.
Now, ìrí tó rí mi sòótọ́ ó sùn lẹ́ẹ̀kan àwọn ó sùn.
When?
Nígbà tí mo wá kálẹ̀kùn.
When you came in, I was sleeping, yes.
Ok. Ẹ̀yin ọmọ, níbo mo ti ń bọ̀? Ṣé mo jọ ẹni tó sùn? Ṣé mo ti sùn?
No, you have. Well, no.
Ṣé bí n bá wá ń fi bó tiẹ̀ ṣe Malta Guinness Quafer nǹkan kan panu ní bí irú aago 5 tí mo jàjà, kí mo ṣẹ̀ṣẹ̀ ń bì wọlé rè pé kí lẹ nílẹ̀ tó sì ń kà Ǹjẹ́ mo jí ọkà kan tí wọ́n fi pé wọ́n á jókòó sórí àga yìí? Kọ́ńfọ́ àbí bó ṣe bá ń ṣètò rẹ̀ kí mò ń wí fún ọ gẹ́gẹ́ bí ẹni tí ò jẹun láti jẹ jọ́wọ́ ni mo jẹ́ nílé ìgbẹ́.
There's no way she would know because you're just coming back. So we don't know whether you ate outside.
Wọ́n padà fún ọ blog because oh, ìgbà tí wọ́n bá blog, but ó dà pé ara rẹ̀ tiẹ̀ tí á di tapoli mọ́kìnní blog.
And they must blog me. Wọ́n tí mo Malaysia, China, all those areas.
Wọ́n ti mọ̀ ẹ̀sìn sí bí ọkùnrin tó wá láti Àbújá yẹn, ó ní ara China ló já júwe fún láyé.
Okay, so okay, I need them to go towards Pakistan then. I need Indians.
So o fẹ́ kí wọ́n mọ̀ ọ́ Afghanistan?
Yes.
Iran nǹkan? Iraq. Ọmọ àgbàjúmọ̀ gan ni.
Yes, sir. Mr. Bolaji says there's nothing wrong in drinking Malta Guinness. I'm not saying there's anything wrong, but Daddy is a good prosecutor. He's not a good defense lawyer. I've always told him, because there are loopholes in Daddy's defense, but he knows how to prosecute. You know when I say, if you, of course, for those of you who have legal background, you know what I mean by a prosecutor. Daddy will prosecute you. You won't know where they will put handcuff on your hands. But when it comes to defense, there are always loopholes in it. And that was what he was trying to do before is, I don't know, it's called tantamount to not being prayer or evading the question. You know, when you're trying to be evasive. That's why I said you should narrow it down. If you're talking about 8 a.m. on the dot, no, I cannot recollect now. I did not say it hasn't happened before because I don't keep a record of the time that you eat. But perhaps if we take time to check, we may discover that you may have eaten at 8 a.m. before, especially on Thursdays when we finish in the morning. The program on Thursday, when you come in in the morning from the office, you eat.
On that Thursday.
No, on Friday morning because of the program in the morning. So it is there's a slight chance that you may have eaten that you may have eaten at 8 a.m.
Ìyá bẹ̀rù Ọlọ́run, àwọn èèyàn máa ń pọ̀
But because I'm not sure and I do not have evidence, I cannot.
You cannot prove your case Reasonable doubt.
beyond reason. Did you hear that? I agree. That is why I did not bother.
So we struck it out.
You said he said we struck it. Okay, we're going to struck it out. He wants to struck it out. He's fine. Okay. They said bang back goes. Okay, I agree that we can say that, but Derry, we cannot say, and you cannot say 100% that you have not eaten in this house before 8 a.m. before, because you have.
Ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ mi sàárì ní máa bọ́ sí.
Exactly.
Ó sì jẹ́ pé wọ́n ti gba Ramadan sẹ́yìn. Bọ̀ bọ́lọ̀ ń bá ojú bọ́lọ̀ bá ti dá yẹn etí yàn. Ẹ̀yin ọmọ èdìdì ṣe rí báyìí. Ìní à ń blog mi nítorí yín. Gbogbo òrìn mi láyé tí mo ti rìn tí ì sì jẹ nǹkan kan tí mo sì máa fọkàn sí pé mo máa jẹ tí n bá délé, tó sì jẹ́ pé ẹni tó yẹ kó serve mi ó sì ti sùn, yóò ṣílẹ̀kùn àánú fún yín lóṣù yìí.
We try as much as possible to wait. Then Father Domingo says spiritual lawyer meets physical lawyer. Okay, I concur. Abi, I concur on that note. Okay, I agree. You don't eat in the morning. Yes, I agree.
Ọ̀là lùbáríkà.
Amen.
Ayé ò ní kúrò ojúkorojú mọ́.
Amen.
Ayé ò ní tẹ̀ sí ọ lójú ńgbà tó fọkàn sí.
Amen.
Tí ẹ ò ní ta.
Amen.
Bọ́ bá wá ṣe pé Tó bá wá ṣe pé kí wọ́n blog rẹ náà ni ọba wa jẹ́ kí.
300 visible. Please, no, let them blog me, oh, please, oh, don't tell them you blog me.
Ni ó jẹ́ kí Rolls Royce tí wọ́n ní wọ́n promise mi ó tètè dé. Kọ́lọ́n dákun má jẹ́ ọ̀rẹ́ ewu blogger bẹ́ẹ̀ o.
Amen.
Ah,
Oh my God, it is.
Inú mi tó dùn sáwọn mẹ́jọ kan. Ẹ jẹ́ tó bá ń share program yìí one one times, one one.
Okay, go ahead and be obedient. We have a special guest today on MCTC.
One one. Ó lè ṣe bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n share program yìí one one time.
Oh yeah, go ahead and share the program as
Níwọ̀n ìgbà tí owó kì í wọ́n májẹ̀mú, níwọ̀n ìgbà tí èdìdí kì í wọ́n òṣùpá, níwọ̀n ìgbà tí agbára kì í wọ́n òrùn, ohun rere ò ní wọ́n yín.
Amen.
Ó yá, ẹ máa bi mí question tí eléyìí ti tutù o.
Oh, take a sip at the. Mommy, you said that the winner is Daddy. That's it. I won't pick your call again. She said, and the winner is Daddy.
Ayò.
Okay, that's fine. I agree to disagree, so that's fine.
Ta ló ní ìbéèrè?
I have a question for you. Okay.
Ẹ má jọ jẹ́ Gbogbo.
Can they go? Can they go? You can go. Are you guys going to school?
Today is Independence.
Okay, so there's no school today. Okay, all right. Comfort. Yamane go. I'm placing my order. Àṣírí tú.
Alágbára tó mẹ́ni tó ń jẹun agogo 8 òwúrọ̀ tí tú wọn láṣìírí, mo dúpẹ́ ó ṣe.
7:33.
7:33 náà máa ń jẹ tiwọn Ìṣọ̀lá ọmọ yìí síkà o. Muyideen ní mo Jésù àtẹ̀yìn. Favourite food mi kọ́ Ìṣọ̀lá wọn ò fi tọ́ mi nílé tiwa.
Yamane, are you there? She came back to come and ask again. Àṣírí tú po. Daddy, This is the problem with prophets.
Ìbéèrè.
Can you see how I open my own mouth and I just locked myself? If I was carrying a jail term, that could be like 6 months imprisonment or 6 years imprisonment. Oh God. While we're waiting for you to come through and ask your questions, I have a question to ask Baba Edidi for being. Thank you once again, Baba, for being us. OMG, OMG, àṣírí tú po.
Ó yá, ó yá, ìbéèrè yìí. How many minutes online?
Check, please.
51.
Okay, 9 minutes to go.
Okay, he said 9 minutes to go. Okay, now I want you to advise and also to encourage people to do something. This was an impromptu thing because it wasn't planned. I think you were, I don't know where you were going. You were sleep because I met you in front of your bedroom door. So I wasn't even sure where you were going before.
Oh, mi ti jẹun látàrí.
Okay, but I know.
Mo fẹ́ mú kinní Maltina kan nínú fridge.
I know I met him on his way to the bedroom.
Olúwe kí n wá yọjú sí ẹni tí ń wá mi látàbújá.
Okay, and is he here? Are they here?
Ẹni tèmi ń júwe ń bẹ lórí òkè.
Oh, okay.
Yeah.
Okay then. So, and I asked if you could please do a special appearance. I know it wasn't convenient because I'm sure you had your own plans, but I guess maybe because of our own ADD, you wanted to also just say hello to them. And for me, it's just join a, okay.
Just I should tell you.
Okay, all right. For me, we on this platform, especially at the MCTC group, we talk about relationship. We talk about all the things that bothers us, that's bothering us. We talk about our shortcomings and our weaknesses and our strengths as well.
Okay.
And we cut across, especially marriage, we try as much as possible to look at the issues that could be affecting people, especially those of them that are, you know, facing challenge, one challenge or the other in their relationship. And for me, what you displayed this morning is what I call cooperation, support as well. Now, the question I want to ask you is, how important is support and cooperation between couples?
The Bible says two shall not work together except they agree. Ẹni méjì ò lè jọ rìnrìn àjò pọ̀ bí ó sì pé wọ́n rẹ. Tó bá rántí pé ìwọ gan fúnra ẹ ló sọ pé mo nídìí oògùn
Yeah, flu.
Oògùn kàtá lẹ́ẹ̀kan.
Yes.
Mo ti ro ẹjọ́ débi pé ó ti kọjá rádaràda. Gbígbàdúrà tí ó bá dé, ẹni tàdúrà gbà fún ipa rẹ̀ ò ní ká mọ́. To God be the glory. Àwọn ọmọ wa tí Ọlọ́run dá lóhùn lórí ìwé wọn l'Amẹ́ríkà nìkan lánàá.
Congrats to everybody. Congrats.
Tí n bá ní kí n sọ òdodo ọ̀rọ̀, tí Èèyàn bá sọ pé ìgbà tó bá rọrùn ló máa fún partner òun ní support, kò ní sígbà kankan tó lè rọrùn láyé. Ilé dẹ̀ máa dìde sílé, ilé yẹn máa wó ni. A máa sacrifice ní ayé tí à ń gbé yìí ló pè fún. Láti kọ́kọ́ gbà pé màá tẹ̀lé ọ, wàá tẹ̀lé mi, ìpinnu kan nìyẹn. Níjọ́ tó ti sọ bẹ́ẹ̀ yẹn ló ti ready láti fún ẹni yẹn ní àtìlẹ́yìn tó gbọngbọ́n. Bí ọkọ bá gbórí sókè tíyàwó ò support ẹ̀, gbogbo family yẹn ní padà bọ̀ àgbórí wálẹ̀. Ok, SCTC òyìnbó program ni. Ó lè mọ̀ pé gbogbo bẹ́ẹ̀ bó ṣe ń lọ, gbogbo ẹ̀ mo máa ń gbọ́.
I don't know how you do that,
But ọ̀ka mi mọ́ bẹ́ẹ̀ ǹjọ́ kan tí mò ń gbọ́ lóru.
No.
Ah, o ti ká mi mọ́ bí o ti gbàgbé mi. Ọ̀ ń bọ̀ láti yàrá rẹ̀ ǹjọ́ tá à ń wí ni. So wá ń béèrè pé báwo mo ṣe ń play kìíní. Ó ní mo ṣe wá ń sọ fún ẹjẹ́ yẹn pé kò sí ètò rẹ tí mo fẹ́ gbọ́ tí mi ò lè gbọ́. Ibi orí iṣẹ́ àmì ń bẹ̀ mo jókòó sí. Bóyá bí aago 3 gan òru àbá aago 4 òru níjọ́ yẹn tá à ń sọ yìí. Lórí fóònù white mi yẹn, lórí.
Oh, yes, yes, I remember.
So ìgbà yẹn ni mò ń sọ fún ẹ àwọn iṣẹ́ tí admin ti upload sórí YouTube.
Yes.
Tó wá bi mí léèrè pé báwo mo ṣe mi lé, báwo mo ṣe mọ, you know. Ṣé rí, nígbà tí ẹnìkejì ẹ bá ń ṣe nǹkan kan, tó bá fún ní àtìlẹ́yìn, support, full support, tó náà dẹ̀ ready láti gba ibi tó bá kù díẹ̀ sí. Torí ohun tó fún àwọn ìdílé kan ní wàhálà ńlá ni pé àwọn méjèèjì náà fẹ́ claim right. Ọkùnrin fẹ́ claim right, obìnrin fẹ́ claim right. Ibi tí driver méjì bá dẹ̀ ti ń sọ pé àwọn làwọn lọ́nà, kí ni máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
There'll be a crash.
N tó máa ń ṣẹlẹ̀ sí irú ìgbéyàwó tàbí irú relationship yẹn nìyẹn. Ẹ jẹ́ ká learn láti manage ara wa, kò sẹ́ni tó perfect. So Ọlọ́run kó ran gbogbo wa lọ́wọ́. Béèyàn ti rí nu.
Amen. So support is important.
Very, very.
So tell the men that they should support women.
Àwọn náà ń gbọ́ báyìí, bí wọ́n rí pé mo ti support rẹ báyìí, ó dẹ̀ mọ̀ pé àwọn ọmọ èdìdí, irú orin tí n bá ṣe làwọn náà máa ń fẹ́ sí.
Mr. Bolaji, Prince K, Brother Domingo, everybody, all the male on board. Support, support, support. Please, please support.
Bọ́lájí a máa báyàwó rẹ̀ sí oúnjẹ tó bá rí i pé ó ti fẹ́ bọ́ sílé tá a wà. Bọ́lájí ọmọ mi, ọmọ kàárùn ẹ̀ sì wò, ń sì ro páńdù, ọmọ bẹ̀ẹ́ sí. So tí ẹ máa gbé surprise fún ìyàwó ẹ náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n sọ fún ẹ níjọ́ ní mo ní mo fẹ́ dín ẹyin fún ẹ. Ó ní à, irọ́ o, ìwọ ò lè sógun o, ìwọ tí ẹ ní ẹ̀rù ọmọ bàwọ̀ tí wọ́n bá jẹ. Mo ní à, ó ṣáà ní bí mo ṣe máa ń jẹun nígbà tí mi nìkan dá wà. Ṣèbí torí pé èèyàn wà ń bẹ́ẹ̀ ń sinmi, tí n bá ṣe iṣu fún ẹ, èyí tí wọ́n bọ̀ ṣe iṣu tí ó ti jẹ mi tẹ́ rò pé ń gbádùn. Tí n bá ṣe iṣu fún ọ wàláhì, ọkàn sí pé ọkàn fẹ́ solú ẹ̀ bí bàbá ṣe iṣu ṣe iṣu ni. If not, Ọlọ́run, tí mo bá ro àmàlà fún ẹ. Ah!
Okay, I'm challenging you. All of my, you join me on this. Join me on this. There's going to be
Mo ní ségesège àkà. Bẹ́ẹ̀ ṣe wù mí.
Really?
Ṣé rí, ṣé sọ tòótọ́?
Yeah.
Máa kan bẹ wá gbà tí mo kó jẹ lórí Facebook, ẹ jẹ́ jẹ́wọ́. Wọ́n máa ń pè máa yẹ ní. Wọ́n máa ń pè máa yẹ ní ọlọ́wọ́ gbọgbọgbọrọ, ọlọ́wọ́ gbọgbọrọ tù. SOJ. Bó ṣe máa ń dín nǹkan tí máa ń sebẹ̀ yẹn wàláhì mo kó jẹ, mi ò gbọdọ̀ purọ́ fún yín. Láàrin mi àti ẹ̀. Mi ò béèrè bóyá anybody gbà, bóyá gbà mí gbọ́, bóyá like ẹ̀, bóyá kò like ẹ̀, but ṣé rí tí máa yẹn bá táwọn ọmọ rẹ̀ tó máa ṣe oúnjẹ táwọn ọmọ yẹn tí wọ́n bá wọn ṣeré, ó show unity, ó show support. Tó bá ṣẹ̀ṣẹ̀ dúró pé kíyàwó òun ó dé, kó wá wẹmọ, kó wá díjà, kó wá dínkà, Most of àwọn oúnjẹ míì gan tó máa wu arákùnrin yẹn jẹ, ìyàwó ẹ̀ lè mọ́ láì díà. Ṣé nísìn tí n bá sọ pé mo fẹ́ jẹ èkuru aláró,
What is that?
èkuru aláró, ṣé kò ní yíwọ́?
What is that?
So, but ìwọ ó kọ́ oúnjẹ tèmi, èmi náà máa kọ́ oúnjẹ tiẹ̀. Ẹ sábìkẹ́ ní dín ọ̀jọ̀ ní orí ẹ, ta ló ń dín ọ̀jọ̀ ní àwọn?
Yes, it was AJ.
Ẹ̀hẹ́. Ọjọ́ yẹn ó sì mú mi rántí màá mi, omi sì ń bọ́ lójú mi. Màá mi ń dín yá tí ọ̀jọ̀.
Yeah, but I tried to do it, but you went wrong way.
No, it's not that it went the wrong one. Àwọn tí wọ́n kọ́ ẹni ò máa ń tán sọ. Àwọn náà sọ pé kó o rẹ iṣu tó o fẹ́ fi dín ọ̀jọ̀ lómi kó lè soft, bẹ́ẹ̀ kọ́ ló ṣe ń rí. So then iṣu tí wọ́n ń lò fún ọ̀jọ̀ tàbí ọ̀jọ̀jọ̀ ó yàtọ̀ sí irú iṣu tí wọ́n tó fẹ́ dẹ́ni sí yẹn. Téèyàn bá fẹ́ kó dáa, ewùrà ni wọ́n fi dín ọ̀jọ̀jọ̀. So but ṣé nítorí pé ò wá ní ọ̀jọ̀, ṣé ó mean pé òun oúnjẹ míì sè? Rárá. So àmì so ibi tí oníkálukú bá ti kù sí, kò sẹ́ni kankan tó lè perfect, á mọ mọ́lẹ́jì ara wa láyé ni. So gbogbo ìdílé, gbogbo àtàwọn tí ẹsẹ̀ ń tẹ̀léra wọn lójú ọ̀nà, àwọn àfẹ́sọ́nà, ẹ need support ara yín, ẹ má kanra mọ́ra yín, ẹ má fi sùúrù ṣe. Ọdún èmi yẹn parọ́. Ṣé ẹ rí mi àti kíní yoyoyo yìí náà, kì í ṣe gbogbo ìgbà ní gbogbo ẹ̀ máa ń rọ́ọ̀sì àbí táwọn èyí. Bí èèyàn bá sọ Gẹ̀ẹ́sì bọ́ọ̀lù gí sí mi, èmi gan sọ Yorùbá bọ́ọ̀lù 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 ọ̀pẹ̀. So, but ẹ lè sọ pé ẹ̀yin lẹ bá wa parí ìjà. Ẹ bá sọ fún yín pé àjà láti ìgbà tí mi àti ẹ jọ ń gbé, irọ́ nìyẹn. Kò lè jẹ́ òótọ́. Number one, different background ni. So kò tiẹ̀ jọra wọn rárá. So òun try láti blend níbi tèmi kó lè ṣe ikún, kó lè sọ̀yà, ó ti ń ṣe é sìn, kò lè fọwọ́ kàn tẹ́lẹ̀. Ejò ọ̀ká tẹ́nìkan ló wọ́n bá gbé wálé ní tọ́ bá ilé ṣe ìyún tọ́ wọnú ata, wàláhì Ọlọ́run.
God, must you eat all these animals?
Ah! Ọlọ́run.
RSPCA will catch you.
Èmi ò ní pa ní London. So tá a bá ti fúnra wa ní àtìlẹ́yìn tó tó, ibi tá à ń lọ, àní pẹ́ débẹ̀. Èwo tó ló kù?
Mommy Yawo just asked a question earlier on. She said that what is wrong for any Christian to attend Olojo Festival?
Ṣé à ń pé gbogbo ẹ̀sìn téèyàn bá ti gba wèrè mọ́, kìí ṣẹ̀sìn yẹn ló ya wèrè, ẹni tí ń ṣe ló sick. Ọdún ọlọ́jọ́ àṣà ni. Kí ni mo pè sà? Ọdún tí wọ́n máa ń ṣàjọyọ̀ tí gbogbo ìlú tí ó máa dùnyùn gbà. Mo má láyé bọ̀ fún wa lórí ẹ̀ lórí láyé jọ́hun. Adé àrè yẹn, òun ni adé ìṣẹ̀ǹbáyé, òun sì ní àgbà fún gbogbo adé nílẹ̀ Yorùbá. Gbogbo ẹnikẹ́ni tó bá ti gbà pé Odùduwà Ọlọ́fin Àtẹ̀wọ̀nrọ̀ ló bí Yorùbá ń tòótọ́, èé o, tó sì gbà pé òun ní Ọ̀ọ̀nìrìṣà, òun ni àrólé Odùduwà, kì í ṣe òrìṣà lápọ́nlé. Nígbà tí Ọ̀ọ̀nìrìṣà bá ti dé adé àrè, à ń rántí àwọn baba ńlá wa, à ń fi ìdùnnú àtayọ̀ wà ní ìṣọ̀kan papọ̀. Ẹ wo ọjà ó rú gọ́gọ́ sí i, inú ìlú ó dùn, ẹni tó wà nínú ìbànújẹ́ yóò ní ayọ̀. So ẹ má máa da ẹ̀sìn pọ̀ mọ́ àṣà, èyí ò jọra wọn rárá. Dẹ́nu bọ̀ wá ṣàlàyé fún wa kí ni Ògún nílẹ̀ Yorùbá, kí ni Ṣàngó. Babaláwo, babaláwo, babaláwo tẹ̀tẹ̀ máa ń pariwo gan. Kí ni ìtumọ̀ babaláwo gan?
Irú àwọn èèyàn wo ni wọ́n ń pè ní babaláwo? Kí ló dé tí máa ń bí àwọn kan nínú tí wọ́n bá pè wọ́n ní babaláwo? Wọ́n mọ̀ túmọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀ ni. Tí wọ́n bá pè ọ́ ní babaláwo, ó yẹ kó o fò fẹ̀rẹ̀, kó o dúpẹ́ fẹ́lẹ́dàá rẹ, nítorí pé n tí wọ́n ń sọ níbẹ̀ ni pé ìwọ ni bàbá nínú ìjìnlẹ̀ àṣírí. Babaláwo, kí wá ní awo? Àṣírí láwo tí ìwọ mọ̀ tẹ́lòmíì ò mọ̀, tó o mọ̀ ní ìjìnlẹ̀ ju ẹnìkan lọ. N tó o fi ju ẹnìkan lọ tó ò ní fi lé lọ́wọ́ ni wọ́n ń pè ní awo. Tí wọ́n bá wá ti pè ọ́ ní bàbá lórí n tó o mọ̀ tó jinlẹ̀ ju tẹlòmíì lọ yẹn, ó ti dàgbà ọ̀jẹ̀ ní kò tó téèyàn forí sọlẹ̀ lé lórí bó ti rí nù.
Ló bá tán.
Can I?
Psalm 68 verse 31 says, somebody's writing it here. Sọ pé ká sin Ọlọ́run ní èdè àti àṣà wa. Psalm 68 verse 31. Someone said, "Wawu, Adífálà." Now I know. I don't know what that means. Say thank you, Daddy. Any more question? Any more questions?
Nígbà mo tiẹ̀ ń bọ̀ láti Ìkìrun conference tí odidi Ọ̀ọ̀nìrìṣà sì fi ilé kan ránṣẹ́ sí mi, wọ́n ń sọdún. By the way, Ọ̀ọ̀ni ṣe é pè ṣọ́ọ̀ṣì kọ́ bá ń hallelujah.
That's what somebody just said. That's why.
Òun wá ń ṣe ọdún ìṣẹ̀ǹbáyé tó jẹ́ pé èèó kí gbàgbọ́ tó délẹ̀ Yorùbá náà ti ń ṣe. Ẹ wá ń lé wòlíì bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ lè láàfin kẹ́ ẹ lè fẹ́ ṣèṣọjí, ẹ lè pè sí prógáàmù kẹ́ ẹ ní ọmọ bọ̀ ṣọ́ọ̀ṣì. Àà, oníkúlùkù ohun gbogbo ní ìgbà àti àṣà wà fún. Ẹ má jẹ́ àwọn tanra wa jẹ mọ́. Mo yẹ kó Ìkìrun conference, aṣọ tí mo wọ̀, mo wọ̀. Ó wọ sùtánà lọ bí èmi mọ́ lásọ mi. Aṣọ sùtánà lẹ́yìn rí ń tì í nù. Nígbà mo ti kúrò lórí pẹpẹ Ìkìrun conference, èé o, sùtánà ti lọ àyè ibi tí sùtánà gbé. Aṣọ mẹ́nu tí wọ́n wọ̀ lọ bí ó bá wù mí, tí ò sẹ́ni tó lè bọ̀. Èé o, na me be the owner.
Now it's actually Olori, but I'll cut her off. Okay, you're back, you're live, you're live now. You're live. One last question. Someone says, "Please, how can I deal with my wife's anger?"
Ah! Ṣé kí n dáhùn àbí kí n sọ ìdíjọ́ mi?
No, answer. Straightforward.
Are you sure?
Yes, free.
Ẹ jẹ́ kí ó máa bu omi sínú ago tí kò jò, kó máa gbé sínú ìrì láràárọ̀. Torí ṣe rí ìbínú tẹ́ ń wò yẹn, kò mọ̀ pé olówó wọn lẹ́sẹ̀ ńlẹ̀. Obìnrin dẹ̀ ń bínú ju obìnrin lọ. Bíbélì sì sọ pé ó sàn kéèyàn lọ máa gbé orí igi àjà nínú ìwé Òwe ju láti máa bá oníjà obìnrin gbé. So tí obìnrin bá ń bínú àbíjù, kò sẹ́ni tí è bínú o. Yorùbá ní ọmọ àlè ènìyàn ní rínú tí kì í bí. Ọmọ àlè ènìyàn náà ni wọ́n máa ń bẹ̀ tí kì í gbà. N tó ti dáa fọmọlúàbí jù ni pé tí bá ń bínú, tó bá ti rẹ́nìkan sọ pé ó tó, nítorí tí ìbínú yẹn lè bàjẹ́, ó sì jẹ́ kó tó. Ṣùgbọ́n tó bá yẹ pé láti inú ìjọba òkùnkùn ni wọ́n ti ń dá iná ogun yẹn, kẹ́niyàn ó máa bu omi sínú ago, kó máa gbé inú rẹ̀ láàárọ̀, kó máa mú, kò ní ìdí sáàmù kankan, inú rẹ̀ ó sì máa rọ̀.
Just drink water in the morning.
Bẹ́ẹ̀ni, kó á gbé síbẹ̀ lálẹ́, tó bá ti dàárọ̀ báyìí, kó tó sọ̀rọ̀ sí anybody, kó dẹ̀ mú, inú rẹ̀ ó máa rọ̀.
Okay, it's asking me, the person can't speak Yoruba, obviously. He said that there's nothing you can do about it but to ask your wife to put water outside and drink it overnight in the morning, and that
Put it in the bell, inú ago.
Ago bell. Are you serious?
Yeah.
Okay.
Inú ago tó máa ń lo ago church yẹn.
Okay. So, but go and buy a bell and give it to your wife.
Tí ò ní jò.
A bell that wouldn't leak.
And then give it to her so that she can
put the water inside.
Put the water inside and put it outside overnight, and she drink it in the morning. Why is she calling me like this? What does she want? Olori.
Ẹ sọ pé àwọn live. Ẹ sọ pé
Hello, Olori. I'm good. I'm live. You're cutting me off. I'll call you back. All right, darling. Okay. So just ask her to put water in it and then drink it. But to say you can avoid anger would be a lie. That's what he said. That people will get angry. You're bound to step on each other's toes in the relationship. But when they say ó tó, you must be able to understand that ó tó. Okay. Brother Domingo says, "My wife picked two 10 pounds and the next event was near death. The question is, was the money planted there spiritually or physically? And why would someone attack innocent people?"
Òyìnbó ti yẹn ti tóbi dàgbà ẹ pé òyìnbó ni Domingo, èmi ò mọ̀.
His wife picked or found money on the floor, two 10 pounds. And after that, she almost had a very bad fatal accident.
Orí 10 10 pounds ní sóun ló kówó bẹ́ẹ̀.
Yes. Brother Domingo.
Tí ẹ ti jẹ́ tó wọ́n yẹ kú yìí.
You got your
Ṣé ẹyin ṣé o òkè ìwọ náà rò pé ẹni tí ó kó 10 10 pounds méjì lẹ̀ yẹn ọmọ pé sàrà kan lọ yí asíké irúbọ. Ẹ̀yin ẹ̀ bá ti like àti máa ewó tí máa tẹ̀lé ìyẹ́kú yìí.
She said she picked it in front of the house. Daddy said, "Why did she pick it? Did she put it there?"
Àyè ṣé wọ́n tó ń kówó bẹ̀ ni?
So basically don't pick money that you did not throw on the floor.
Ah,
Basically. So that's what it is, because you never know the reason why people have done that. They can drop it anywhere. But we thank God that you're laughing. Someone is asking on admin on YouTube. Someone is asking for Daddy's number. Please kindly pin up his number there. But if you hold on a little bit, he will say his number as well. Just before in front, he said in front of my door house. That's what Brother Domingo is saying. We thank God for that. Okay, two things before we go. Ọmọ Èdìdí, all over the world, including the prayer group, MCTC group, they proposed something and they're making a request. But before I go to that, can I just ask you, on behalf of all the women, I'm speaking for them, why is it that when there's an issue or there's a challenge and a woman is saying sorry to a man, why is it that the more you say sorry to them, the higher their wings go? Why? Why do men behave like that?
Ogun òdìlé ní máa fà. Because no, wèrè ti jẹ́ lórí ẹ̀nu because no, ó kàn kọ́ ẹ̀ o tí wèrè ọba jẹ́ lórí èèyàn kí wọ́n máa bẹ̀rẹ̀ pé "Sorry, my daddy," pé "No, no, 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 no." Sẹ́yìn náà ní kó wẹ̀ síláàbù ó ti ya wèrè nù kẹ́lẹ́ ni wọ́n máa bẹ̀rẹ̀ mọ́ kó sọ ẹ̀yìn fún.
No, but I'm talking because of the counseling session I also have with people.
No, Listen, àní wèrè nìyẹn sẹ́, gbogbo èèyàn ló ní wèrè nínú ẹ̀jẹ̀. Ṣé ẹ fẹ́ kí n tàn yín ní nígbà tẹ́ ẹ mọ̀ pé ẹ̀fọ́ tọrọ gbọ́ kílẹ̀ pè mí fún?
So anybody that they are begging, that when they are begging,
Tó bá ti ń bí ọ̀ tó bá ti ń jẹ́, "No, no, don't tell me that, that's a nonsense."
Don't say it in Yoruba, don't say it in English. What they think is me o.
Eh?
Say it in Yoruba.
Àgbẹ̀, "No, no, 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 ẹ má bá mi sọ bẹ́ẹ̀ yẹn, kí ló mean? Mi ò lè gbà yíyọ ẹ." À ń pariwo tí ń ranjú wọn bí kọ̀ǹkọ̀ àtẹ̀mẹ́rẹ̀ ó ti ta sí lórí láti ilé wọn nù kí wọ́n ní sùúrù fún kó kára rẹ̀ fi sílẹ̀.
Okay, so it's okay for the woman to stop begging, abi?
Ah, ńgbà tó ti ń bẹ̀ yóò gbà lójú nu kó sún ẹ̀yìn. "Honey, please now. Honey, sorry. Okay, I don't mean it. I don't mean to offend you. Please now, honey, my baby." "No, don't baby me. Ooh, oh, oh." Láì sájà àdìgbòlugi ẹ̀yìn ilẹ̀ yẹ òkú. Àwọn kan tiẹ̀ wà ìpè làwọn máa ń ṣe àwọn èpè bú tí ò tiẹ̀ pé àwọn nǹkan burúkú tó yẹ pé téèyàn bá gbé ìkọ́ni ẹlòmíì sí orí ní tí ì ṣe ilé rẹ̀ pàtàkì wà burúkú tí ò tiẹ̀ dá lọ́wọ́ ẹ wò.
It is well. No, okay. Oh, you're very
Donna why tó jẹ́ pé tí n bá tiẹ̀ ti wá sọ̀rọ̀ kan tó jẹ mọ́ òyìnbó, wọ́n máa sọ pé wọ́n máa sọ pé.
And they're even saying it there. See, can you see?
Mommy G, it's not Mommy G. I don't know why they always think it's me.
Ṣé wọ́n nìkan ló gbé èbó tí mo pàdé láyé rí ni tó ṣe jẹ́ pé wọn àti àárò pé mo ti à lè sọ sentence èbó kan? Mi ì ti àpàdé alákọ̀wé kankan rí láyé mi jẹ́ pé a any little thing, Mummy G.O. Gbogbo àwọn tí mo bá sọ̀rọ̀ pátá látànà títí di wákàtí ọ̀wọ̀ yé èbó ni ẹ́ tá a sì máa ń sọ Gẹ̀ẹ́sì sí mi. Èé o, odidi dókítà lèmi gan láyé ara mi.
Doctor, doctor, prophet, professor.
Wọ́n ti fún mi professor, mi ò fẹ́ fi gara sí.
Okay, yeah, thank you so much. Then the, sorry, what Omedidi is saying, they're saying that is it possible for you to please appear on MCTC from time to time whenever it's convenient for you? And they want you to tell them, make them.
Wọ́n bá ti máa kọ́ mi ní èbó.
No, it's okay. You don't have to speak English.
Èmi ò like ká máa ṣètò òyìnbó kí n máa lọ sọ Yorùbá ń bẹ̀, ó máa ń dilute program.
No, no, that.
Oúnjẹ olóúnjẹ jẹ kan jẹ jẹjẹ mọ̀ gbọ́.
So you haven't committed yourself.
Yìí máa jọ sí ní máa dédé olè lóru.
Only what?
Yìí máa dédé olè lóru.
What does that mean?
Surprise.
Okay. So they said we love it like that. English ni Baba Kasali fúnra rẹ̀. Then mommy just says, "Daddy, oh." Is that all? Can he go? They said, "Daddy, we love you for who you are." Bá Mi gbọ́ èèbó o, but we're enjoying you.
God bless you.
That you don't want him to go.
Ah, mo ti go.
He will go.
Aláì mo ti ń go bí mo ṣe wà torí.
He will go.
Ẹ má worry, ẹ continue yòókù lóyìnbó because.
There's nothing to consider. I'm going to round up when you get up. There's nothing I can't meet that tempo. It's too high.
Tempo èmi tí.
I can't meet that tempo. It's too high. I would never pick the mic after you. I like èmi lẹ́fì ṣe èmi. I will now be there with two visible viewers. God forbid bad thing.
Ah, tí bá ní ká dúró tiẹ̀ wá dúró, ṣé ká try?
They are very stubborn. These children, I have to beg them. If you take them out and you don't beg them, they will misbehave as long as they don't see you. Don't mind them. It's only you they fear.
Ẹ bọ́.
You see, Bami ẹ má lọ. He said today is special. That's what they're saying. Bami ẹ má lọ, Bami ẹ má lọ.
Ẹ jẹ́ á gba question lọ́wọ́ àwọn márùn-ún sí i.
Okay, five more questions. Also, I got an email, which I've not had time to talk to you because I've only just gotten back, and to be honest with you, he's been like in the north and I've been in the south, to be honest. I got an email, and it's come a couple of times, and but people are seriously requesting for you to set up a program or a session where it would just be about marriage counseling. And because a lot of people write messages to Baba Edidi asking for ideas and issues and challenges that they're facing. But I now said it's not possible to talk to everybody, obviously, because you're busy. But what I find, what we decided, and from the emails that I got, I said, I'll speak to you about it. Sorry, I'm throwing this to you live on a live program. What I said was, I said, perhaps what we'll do is we'll find if it's a Saturday or but maybe at least once a week, where you will just do an hour program. They can pick any topic they want when you come live. I can be there as well. And then we will just talk about the real issues that couples are facing in their relationship and, of course, in their marriages as well. And hopefully, we apply the spiritual solution to the ones that need spiritual solution. And, of course, the physical things that we need to teach ourselves as well. I guess we'll do that. So I don't know if it's okay with you, but I was supposed to discuss that with you on behalf of all of my EDD and MCTC praying group as well.
Ẹ kì í sọ kíní kan fún yín. Torí yín lọ́lọ́run ṣe dá mi, torí tèmi náà lọ́lọ́run sì ṣe dá yín. Mo lọ yanjú ọ̀rọ̀ kan ní Ọ̀yọ́ lánàá. Ọmọbìnrin kan ti ń wá ọmọ ti pẹ́, Ọlọ́run wá pèsè oyún fún un. Inú wá bí ọ̀gá ọlọ́pàá ló fẹ́. So inú wá bí sí ọkọ ẹ̀, ló bá ti ọkọ ẹ̀ mọ́lé. Ọkọ fẹ́ tọ̀, ó sì ṣe lóore, ó tún tilẹ̀kùn tọ́lẹ́ẹ̀tì.
Ó wá gbé ike fún pé kó máa tọ̀ ọ́ bẹ́ẹ̀. Ìyẹn sì wà ńbẹ̀ látàárọ̀ dálẹ́, odidi ọ̀gá ọlọ́pàá. Ìyẹn wà ń bẹ̀, wà ń kúnlẹ̀ ẹ̀bẹ̀, ó ní kíni bó o kú sórí ìkúnlẹ̀ yìí, àní mi ò ní gbẹ̀bẹ̀. Wọ́n ṣá bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀. Bọ́rọ̀ tọkọ ráyè tọ̀bọ̀ ọ̀tà báyìí. Lọ́ba ní tó àtoyún àtẹni tó ní, bye bye. Meanwhile, bye bye tí arákùnrin yẹn sọ sí obìnrin yẹn kò dénú ẹ̀, torí pé ó nífẹ̀ẹ́ gan. Ṣùgbọ́n kò ní choice, torí obìnrin yẹn òjòwú ni. Bí ọkọ ẹ̀ gbé fóònù obìnrin lẹ́gbẹ̀ẹ́ lásán, yóò ti laná. Ara rẹ̀ ó máa hot ni. Àwọn kan wà tó jẹ́ pé iṣẹ́ wọn, tí ẹ bá fojú iṣẹ́ wọn wò wọ́n, tí wọ́n bá jọ́kùnrin, kò sí obìnrin tó lè fẹ́ wọn, tó lè jèrè wọn. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn obìnrin kan náà wà, tí ẹ bá fojú iṣẹ́ wọn wò wọ́n, kò sí ọkọ tó lè fẹ́ wọn, tó lè gbádùn wọn. Ohun tó máa ń sábà dáa jù nínú marriage òun ni kí tọ̀tún tòsì kan gbàrà wọn gbọ́, trust. Nígbà a fi wá rí ọ̀gá ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá ti wọ̀, ọ̀gá ọlọ́pàá ti gbẹ. Màmá tí wọ́n ti ọkọ mọ́lé, ojú tí wọ́n náà ti wálẹ̀ torí wọ́n ti kọ oyún sí wọn lọ. Wọ́n á sì lè yọ ọ́ toró ní iye ọdún tí wọ́n ti fi wà. Tó bá arákùnrin yẹn ṣe rí mi báyìí, ó dẹ̀ dọ̀bálẹ̀, ó dẹ̀ bú ẹkún. Ah! Ó ní lónìí láyọ̀ òun padà. Ó ní bàbá ẹ má wulẹ̀ wí nǹkan kan, mo ti gbọ́. Arábìnrin yẹn náà bú ẹkún dì mọ́. Ó lóun tó ní sásọ orú ẹ̀ sọ̀rọ̀. Bọ̀ ṣé gbogbo ilé tí irú àwọn nǹkan báyìí bá ti ṣẹlẹ̀?
Flash.
Ṣé gbogbo ilé tí irú àwọn nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, ṣé gbogbo ẹ̀ ní bàbá èdìdí máa lọ? Rárá. A jọ mọ fúnra wa ní omi sùúrù mu ni. Now, bọ́rọ̀ bá ti wá rí báyìí,
It's okay.
ó lọ́nà àbáyọ.
Back.
Ó ní ọ̀nà àbáyọ. Friday lẹ máa ń parí NCTC.
Yes.
Alágbára Ọlọ́run, tó bá ti ń di aago 8, aago mélòó lẹ máa ń parí ìbẹ̀rẹ̀ program yìí?
What, MCTC? We start at 6:30, yes. And sometimes we finish at 8.
Ok, kò sí wàhálà. Ohun tí a máa ṣe lélẹ̀, gbogbo Friday tó bá ti di aago 7:30.
In the evening.
No, láàárọ̀. Ẹ sà, time tó wà lẹ́nu.
Okay.
Tó bá ti di aago 7:30 títí di aago 8:30 every Friday.
Okay.
Every Friday. Ọ̀rọ̀ tó bá ti jẹ mọ́ nǹkan yẹn, ẹ̀yin ó sọ òyìnbó rẹ̀, èmi ó sọ Yorùbá rẹ̀. So, ó máa jẹ́ from 7, aago mélòó mo lábẹ́rẹ́ náà?
7:30 to 8:30.
7:30 To 8:30, 1 hour nìyẹn. Tá a bá ti ṣe bẹ́ẹ̀ yẹn títí tá a fi máa wá rí suitable time tí ó lè kó gbogbo wa pọ̀. Bọ̀ ẹni tí ó bá mọ̀ pé ó ní nǹkan mú nínú irú ọ̀rọ̀ yẹn kò ní ní choice ju kó darapọ̀ mọ́ ìpàdé yẹn. Torí gbogbo Friday mi, alẹ́ rẹ̀ ò ṣe predict. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa wà pápá sọjí, but at least àárọ̀ yẹn, àfi tó bá jẹ́ pé ẹ wá fẹ́ once in a month, kẹ́ ẹ wá lọ sí meeting, kẹ́ ẹ mú time tó bá convenient fún yín, tẹ́ ẹ fẹ́ ká máa fi ṣe counseling yẹn, èyí tẹ́ ẹ bá fẹ́ ń bẹ̀ nísìn, òní kẹ́ ẹ jẹ́ ká wá mọ̀ báyìí.
I speak on behalf of àwọn ọmọ Èdìdí, as Ìyá Èdìdí, With the kind of emails that I'm getting, once a month is not enough. A lot of people are in dire need of counseling, especially in areas of their relationship, because once their relationship is affected, we're beginning to find that it kind of like cuts across, affects their work, affects the children, affects their progress, and even their spiritual life as well, which is one of the reasons why I said that. So if you say Friday, we would have to work with Friday, but I was going to suggest maybe Thursday, Saturday evening, because I know you're always on the mountain on Saturday. That was what I was going to say.
That's Saturday evening. Okay. Saturday evening should be.
So that means your Saturday morning or Saturday midday, because sometimes you have a break in between counseling.
No, we are no, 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 no. I can't do the two.
Okay.
It's not possible. Kò lè work bẹ́ẹ̀ ṣe tó yẹn. Saturday, wọ́n máa ṣe, ká máa ṣe counseling láàárọ̀. Then láti mọ̀ pé n tẹ́ fẹ́ ṣe, gbogbo àgbáyé lẹ fẹ́ bá sọ̀rọ̀.
They're responding. I'm talking on their behalf. I'm reading and I'm responding to you as well. They said Friday evening is fine.
Friday evening yẹn ò lè ní guarantee. Mi ì fẹ́ parọ́ fún yín.
Okay. But you are always on the mountain on Saturday. So anytime on Friday evening.
Anytime on Friday evening, àbí?
Yeah, because you're always on the mountain on Saturday, no matter where you go, unless it's Ìsọjí, which is when you return in the early hours of Saturday, you are on the mountain on Friday because you have to stay for Saturday.
Okay, aago mélòó ni ká wá mú Friday o?
Anytime that is convenient for you, maybe after your dinner, so that people can. So that, I think it'd be nice if husband and wife are home and they're both listening at the same time.
Ó yá, ẹ máa mú time ká jọ máa wò Nigeria time.
Nigerian time. Should we do Nigerian time 9 p.m.?
9 p.m. is okay.
Or 11 p.m.?
Yeah.
So it can even be, it can be lórí ibùsùn or whatever.
Okay. Aago mélòó lẹ mú yìí?
I will leave a wide window between. Someone said 8 p.m. Please type up quickly, please. Someone said 8 p.m.
No, kò lè jẹ́ 8.
No, not 8 p.m. It's usually busy around that time.
8 is not
So I know that even if he goes out, he'll be back. If he knows he has to be here on Saturday, he will be back around maybe like 9. So between 9 and 11 p.m.
Ẹ mú kan, because nǹkan tẹ́ bá ti sọ á láti program ẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ orí yìí àná.
There's a lot of 9 p.m. coming through.
Okay, all right, noted. 9 p.m. every
Someone said every day. Every day come.
Every day. Ah ah. Mo fẹ́ pa kẹ́kẹ́kẹ́kẹ́ ni. Ó yá.
Another person said, well, one person said 11 p.m., but there's a lot of 9 p.m.
No, 9 p.m. every Friday. 9 p.m. Anything for you, ọmọ ìdídí.
Okay, so it's been decided that someone 11 p.m., please. It's decided, it said 9 p.m. Okay, so we would commute. It's for some time difference. You can watch it later. You can watch it later because people, different times coming up. So 9 p.m. is for the counseling session, counseling program. So it will be a calling show. It can be live audio sometimes. So don't expect to see Daddy's face, depending on what he's doing as well. And sometimes it can go live and it will show, it will be a video Facebook program as well sometimes. So 9 p.m. on Friday, every Friday, as God willing, we would have the counseling session. And of course, we would have a calling, there will be a calling session where you are free to call in anonymously as well if you want, without mentioning your name and just asking any question you want, or you can narrate the issue or challenges that you are facing in your relationship. As we always say on our program, Èdìdí Ejura and MCTC, we are real people.
Ṣé Calling show tẹ́ máa ti tán sọ yẹn, ó ṣeé ṣe ká má gbé àwọn ohun yẹn sí speaker.
Yes.
So màá gbọ́, àá dẹ̀ sọ nǹkan tí ẹni yẹn bá sọ. So tó ẹ bá nídìí pé kí gbogbo wa ó gbà nímọ̀ràn, á gbà nímọ̀ràn. Because àwọn calling show yẹn, àwọn dọ́dọ̀ àti Queen AJ ni wọ́n good lórí ẹ̀ pọ̀. Ẹ rí àwọn call show hello, ẹ pé ó rí green button lẹ́yìn àbí red button lọ́wọ́ tèmi máa ń wà tí n bá ti gbé fóònù mi dání. So a lè kàn máa fún àwọn èèyàn bíi méjì mẹ́ta láǹfààní tí wọ́n ó kàn sọ̀rọ̀ pé ok, nǹkan báyìí làwọn ń là kọjá. Ó pọ̀ jù, five every week. Kì í ṣe nǹkan tí màá jókòó 2 hours láti gba call rárá. Àwọn tọ́lọ́run fi iṣẹ́ ẹ̀yìn ọ̀ràn ń bẹ láàyè ọ̀tọ̀ bó ti jẹ́ nù.
Thank you very much. Is there any, for those of you in America, I know the time difference is a huge problem, but you can always rewatch.
Wọ́n lè wò.
You can watch it later.
Later.
So the Lord will continue to bless all of us. I've pinned the account number up. The Lord will continue to bless all of us. And congratulations, Daddy, Brother Seun Adeyeye. I believe his brother Seun Adeyeye had a baby boy.
Oh, ọmọ ìdílé kan sí mi.
Is it him? Yes.
Yes.
Okay, so God bless you. Work authorization, your document. Good morning. God bless you. God bless you. God bless you. Thank you so much, all of you. Thank you, Sister Ayinke Hassan. Who?
Sister Boluwatife Adebisi, I collect my document last two Fridays.
Okay, Sister Boluwatife, that's another testimony coming through.
Okay.
Remember, the Friday is supposed to be testimony day, but I think we had issues with network this Friday. Where were we? In Ife. So we had issues because actually what we decided, Friday is testimony day as well. So we'll do.
And if I want to be sincere with you people, ṣé ẹ rí program Ẹ̀rí Èdìdí yẹn, mi ò kan ló ẹ̀rí o. Àwọn tó pè mí ní Amẹ́ríkà nìkan tí wọ́n gba ìwé wọn ní Monday, tí n bá sọ yóò dàbí àsọjù. Jùmọ̀kẹ́, òun náà gba ìwé rẹ̀ ní ìjọ Friday ní London. Taiwo gba tiẹ̀ ní Canada ní the same month of Ẹ̀rí Èdìdí. Gbogbo àwọn tí Ọlọ́run dẹ̀ ń dá lóhùn yìí ní àwọn tí ayé ti rò pin. So yẹn dẹ̀ ń fún mi ní ìgboyà wípé àṣálẹ́ agbára ti Thursday, Friday, Saturday ọ̀sẹ̀ yìí, àkànṣe ni. Ẹ bá mi lọ mọ́ invite, ẹ lọ mọ́ sa àwọn èèyàn jọ. Bẹ́ẹ̀ bá tiẹ̀ rí wọn kó lórí òkè, ẹ kó wọn wá sórí platform yìí, káwọn náà wá gba agbára tí ó mú wọn gba ẹ̀tọ́ wọn, tí ó mú wọn la ibú ayé já. Ẹni tó bá lè bá mi invite èèyàn méje, ìbá ṣe kó invite wọn sórí platform yìí ni o, wọ́n follow program yẹn, àbí ó sponsor wọn dé orí òkè nípàdé ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Èé o, kí oṣù kẹwàá tó dé 16, ó máa ní ẹ̀rí tí ò ṣe é gbé pamọ́. Mi ò ṣàwádà o, mi ò ṣàwádà o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ń san ìdámẹ́wàá yín, àtẹ̀yin tí ẹ ríṣẹ́ tẹ́ ẹ tẹ̀lé ẹ̀jẹ̀ yín. Ó nígbà kan tá a gbàdúrà pé kó ní kálukú ó béèrè pé, Ọlọ́run o, mò ń wáṣẹ́ o, tí n bá rí iṣẹ́ o, bàbá Èdìdí ni n ó fi owó àkọ́kọ́ gba oṣù mi tọ́jú. Àwọn kan sì jólóòtọ́ sí i. Ẹ̀yin tẹ́ ẹ san ìdámẹ́wàá àti ọrẹ yín, tẹ́ ẹ gbẹ́nu ẹlẹ́gàn sẹ́yìn, iná ò ní tán owó yín. Bólúwa ti ń bẹ àti bẹ́ẹ̀ ni ẹ ti ń bẹ láàyè, kò ní kú ẹ̀yin nìkan. Gbogbo ohun tí ẹ ń béèrè lọ́wọ́ Ọlọ́run, òun ló máa ṣe é ṣe. Ẹ ò ní ṣe àṣetì. Èwo ló tún kù?
I think that's just it. I'll just correct something. I got emails as well. People were confused about different accounts that is being given out. When you call Baba Edidi, if he asks you by himself with his own mouth and directs you to pay money into personal account that he tells people to give you, then that's an instruction from him. Otherwise, I will never ask you to pay money into any other account aside from either Edidiro for, of course, the reason will be stated clearly, or Baba Edidi's personal account. So those of you that are sending emails and asking questions, Baba Edidi is here and he can confirm that as well.
Well, ṣe rí ọ̀rọ̀ tí a bá ti gbọ́ lẹ́nu akúwarapá ará ọ̀run, òun ló sọ. Tí n bá ti ní san, bóyá o fẹ́ fún mi ní nǹkan kan ni, ibi tó bá wù ẹ̀fùfù lẹ̀lẹ̀, òun ló ń darí ìgbẹ́ sí. Ibi ó bá wo olówó ẹni, ìní rán ní lọ. Ìgbà míì wà tó jẹ́ pé ọ̀pọ̀ nǹkan tẹ́lòmíì fẹ́ ṣe, Ọlọ́run á darí wa pé ibi báyìí nìkan mú lọ. Tó bá yẹ pé account mi ló san sí, ó lè take time. Pásítọ̀ tó bá wà ráàyè lásìkò ìgbà yẹn, Mo lè sọ pé wọ́n gbà fún l'account number ẹ̀, so that bóyá epo nírú ẹni yẹn fẹ́ rà, tó bá ti sán sí lẹ́sẹ̀kẹsẹ̀ kan bẹ́ẹ̀ ni ẹ get epo. So, but kò sí ìdàrúdàpọ̀ kankan, kò dẹ̀ sí ìfòyà kankan lórí ẹ̀. Èdìdí ọ̀rọ̀ àti First Bank account Wòlíì Kàsálí, kò sí nǹkan kan tó gùn, kò sí nǹkan kan tí èèyàn lè fọlọ́run tó lè sọnù. Ẹnikẹ́ni kankan bọ́ọ̀dì tó o bá ti mọ ẹni tí ó sọ pé ó ní kó, what do we call it, ó ní kó send owó sí òun àbí nǹkan kan, ìwọ forúkọ ẹ̀ ránṣẹ́. Èèó bó wà nù owó lẹ̀, wọn ò fi jáde, wọn ò lè lọ ẹ́ jìbìtì kankan lórí ìkànnì. Bẹ́ẹ̀ ni ẹ gbọ́ bí asarun ọwọ́ òfin òtò bó ti jẹ́ nu.
Mr.
But I saw it.
BJ asked a question.
You should call Daddy and ask Daddy later. It's the one about Agbara, isn't it?
Yes.
I saw it. Don't mind him. Mr. BJ, call your father and ask Daddy later, jàre.
Wọ́n tó ní direct O tún fẹ́ máa sọ ara ẹ̀.
Don't mind him. And by the way, Mr. Bolaji, I'm waiting for you as per. You understand? Thank you so much for that. I think that will be all, to be honest. People are asking when you're coming to this place, when you're coming to that place. I'm so tired of just trying to explain things to them. He would come, you see people, we're live and they're calling. Please take that phone and turn it off. Why would you call when we're live? Please wait for the, that's actually the, what do we call that? Call center number. Baba Didi is not going to pick up that number. Take it away. I told you to switch it off. Close the door, please. So that's clarification concerning the account issues that I've been getting emails about. Also, someone said Texas time, Daddy, please pray about my papers. I don't know. Oh, paper, you mean to say. You have to understand that some of the people that got their papers, they've never spoken to Baba Didi before. They follow the program. They say amen to the prayers.
Àbí?
Both on MCTC, a lot of people that got their prayer, the document this, especially in the last week actually, were members that we haven't spoken to, and I haven't spoken to them. I only know of them through their testimony via email. So on this platform, that's why it's called Planet of Edidi Testimonies. It's a planet of testimonies. As long as you believe when you come and you say amen to the prayer, be sure to receive your share of the testimony. I also want to use this opportunity to announce to all of my Edidi in the Southeast area and those of you that live in Ibadan, you must understand that it is not just for you to call to ask for Baba Edidi to pray for you. You are supposed to support the growth of this ministry as well. So if you live in Oyo State, anywhere in Oyo State, especially in Ibadan, okay, you must ensure that you make it to that monthly program, because what I discover is you're quick to find your way to call when you need help. But when it's time for program, you don't turn up. So if you are anyone, from now on, it's what we have discussed with the Board of Trustees. If you live in Oyo and you've never been to Orioke Alasheyori, we may not attend to you the way you would want us to attend to you, because that means you are not winning soul for Christ. So you're expected to come with your family, and as Baba Didi said, at least invite 7 people. And for those of you abroad, look, Baba Didi can correct me for this. I think one of the greatest reward that one can be, thing that one can do that one can be rewarded for is evangelism, which is to win souls for Christ. And that's one of the things that we're doing on this platform. So if you live abroad as well, you can send your people down. Some of them want to come, they don't have the means to come. So there's nothing wrong with sending money to them and telling them to make their way to Moniya, where there will be a bus to ferry them down here. Let me tell you something. There's a huge reward. There's a can you imagine? There's a huge reward when you help people to get to Christ and you help people to get to this program, because a lot of deliverance also happens during this program as well. So I'm telling you once again, you live in Ibadan, you must make sure. You can't say you don't know the place, so we are always telling you where the place is.
Number, because
What number?
No, ẹ jẹ́ fún wa nọ́mbà kẹ́yìn àti wọ́n jọ mọ́.
Kẹjọ mọ yanjú yòókù tọ́lá ẹlẹ́fẹ́ jó ẹ wò.
Nobody's joining. I'm rounding up. I'm tired.
Oró tí ń kàn mí bí
And I have things to do as well. So can you just help me just confirm that as well, that if you live in Ibadan, you must at least make sure that you ensure that you come for the monthly program as well.
Ẹni tó bá ti jẹ́ ọmọ Èdìdí tọkàntọkàn yóò mọ̀ wípé ohun tẹ́ ẹ sọ yẹn, ìfẹ́ lẹ ní sí òun. Ọmọ Èdìdí tó bá dẹ̀ wà l'abroad, sọ di àṣà rẹ láti rí pé òun sanwó mọ́tò àwọn kan dé orí òkè lóṣooṣù. Èèwò ká sọ pé pátápátá fún àjùmọ̀ṣe bus, ohun tó máa parí ẹ̀ fún èyí tó máa ń gbà lóṣooṣù yẹn ọ̀pọ̀ jù, bóyá 50,000. Mi ìrántí, mi ti ìrántí iye tó ń gbà mọ́tò, because to be honest, àwọn kan náà sanwó ẹ̀ láti ìjọ yìí. So
How much is it? How much is it? 40. No, but they buy diesel.
No, wọ́n máa ń ra diesel, wọ́n máa ń ra Let's say 50,000.
They buy diesel. 50 is 50,000.
Wọ́n máa ra diesel fún wọn, wọ́n dẹ̀ máa ń fún àwọn boys driver yẹn náà ní nǹkan ọ̀bọ̀, wọ́pọ̀ jù náà ní 50,000. So ẹ̀yin tọ́lọ́run bá fi sí lọ́kàn, ẹ lè máa gba bọ́ọ̀sì yẹn lóṣooṣù kó mọ kó àwọn èèyàn láti Mọ́níyà. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá lágbára yẹn, tẹ́ ẹ sì ní àwọn èèyàn tẹ́yìn náà rí pọ́n wà ní ìṣòro, èèyàn méjì lẹ lè sanwó, èèyàn mẹ́ta lẹ lè sanwó, ẹ ṣe yẹn fọ́lọ́run, kẹwò tọ́lọ́run náà máa ṣe fún yín. Ṣé rí ní ti àdúrà àwé ìgbé yìí, kì í ṣe pa máa dá wọn kan yà sọ́tọ̀. Àwọn tí wọ́n lẹ́rìí yẹn, kì í ṣe pé a ní lọ́kàn pé àwọn nìkan lẹ́rìí, àwọn kan gbàgbọ́ nìkan ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní mi ò bá sọ̀rọ̀ rí. So now, tí ẹ bá ti gbàgbọ́ lórí platform yìí, tá a bá ti ṣàdúrà, tẹ́ ẹ ti ṣe àmín, àmì ògo ló máa padà tẹ̀lé.
Amen.
Ẹ̀rí dẹ̀ gbọ́dọ̀ farahàn, nítorí pé a mú nǹkan kan míì máa gba Ọlọ́run tó pilẹ̀ orí òkè. 08024241373 ní ojú òpó tẹ́ ẹ máa pè mí sí. Ẹ máa pè yáyáyá fún àdúrà independent, 08024241373. Wọ́n ti júwe fún wa lẹ́ẹ̀kan bá a sì dórí òkè aládùúgbò ìdọ́là o.
Asking again.
Mo tún lè kàn sí nígbàkúgbà, ẹ bá ń júwe fún wọn. Ẹ wò ẹ̀yìn.
Thank you very much.
Wọn ìbọn sún wà níbi egbò.
Thank you very much.
Ẹ ṣé tí ẹ
Thank you so much. Show some love to Baba Edidi. Show some love to Baba Edidi.
A dúpẹ́ o.
Thank you. Thank you.
Ẹ máa wá déédéé sí NCTC o. Ọmọ ìdìdí ọ̀rọ̀ òní NCTC jẹ́. So ẹ máa wá kọ́gbọ́n, ẹ máa wá gbàmọ̀ràn, ẹ máa wá gbàdúrà. Kò sí ní tó tóbi tó jàdúrà lọ. Thank you very much.
Thank you so much, sir. God bless you, sir. It's just coming off. So hold on, I'm coming through. 1 second so I can just round up.
Oh.
What is it? Are you okay?
Wow.
You're back.
I'm tired.
You're tired.
Ah, èmi ò jókòó pẹ́ bẹ́ẹ̀ yẹn.
Sorry.
Ah, ew.
Oh, you tried. You tried, eh? I know I'm live. I'm just rounding up. I know I'm like, these people. They will run away. Who's going to stay here for long? They're laughing. They said, "Thank you so much. Go and ask Comfort if that food is ready. So that she can bring it through. She can serve it. She can bring it through." Thank you so, so very much, all of you, Mama Edidi across the world, and of course, our MCTC group, MCTC group. Thank you for all the love that you have shown so far. Thank you so much for your support. I'm looking at the video because I can't see myself looking direct, so I'm adjusting. Wumi, come and adjust this for me. Adjust the camera for me. Leave it like that, but adjust it because I can't see. What are you doing?
I want to switch it. Or should I turn it?
Okay, so if you turn it on, you pick the house. So
No, I'll switch it from here. The camera.
There's nothing you can see. Just adjust it that you can see me.
Okay.
Okay, I see what you mean. Okay, switch it like this because that is coming through. So switch it like that. No, no, no. Go through the side. Okay. You shouldn't have done that before you did that. Okay, thank you. What about this one? Like that.
That's it. Just leave it the way it is and just switch it. Don't touch it.
I want to switch.
Don't touch it. What do you want to
I don't want to do the same mistake with this.
If you switch, you show that before you move round. So move round and then switch it, switch it. You see, you didn't get it. You see, you didn't get it. You still made that mistake I didn't want you to make. The Lord will help you. Okay, sorry about that. Just trying to switch because I knew that he was going to come through, so you can have a little bit of privacy. Tell Comfort to come and serve this food, please. Okay, so the monthly prayer is every first Thursday, every first Friday, and of course every first Saturday of the month. So please try and make time. Try and make time and what's this? Delete. Lock. Okay, so thank you so much for that. Thank you, Sister Made. Oh, please, control ignore today. We don't have time for that. We've had a very good day, and I'm just rounding up. Don't forget for the ADD camp. I got the messages for those of you that sent me emails. I'm so sorry. There was not very good network when I was in Ife, so I couldn't. We couldn't complete our discussion on the phone. To be honest with you, you have to be precise when you say something because I speak to so many people. I don't even know who this person is. But you can send me an email and I'll definitely respond to you. Okay, Sister Rufus Abby, no problem. Just let me know. I've done that already. So that's why I couldn't check emails, but I've got the emails. So those of you that are asking for information concerning the ADD Camp Phase 1, I will respond to your email. And of course, ADD Camp is a 60 plot mini estate. That's the first estate on Orioke Alaseyori. Our dream is to turn this place into, I don't know, the next city of David, just like Redeemed Camp started from somewhere. And for us to do this, of course, we have to get people on board to support us. So if you're interested, it's we're about to round up, hopefully, after this program, after this Thursday, Friday, Saturday program, we'll be rounding up on it. That is account number is, Admin, if you're on board, take that thing off and pin the account number back, please. If you are on board, can you do that for me, please? Wumi, where did she go? Please, I'm looking for PA. I need more help, please. I think this work is getting too much for Wumi. Wumi! She just walked away. I don't know where she's gone to. It's not everybody that can deal with blogging. So I think the blogging is affecting her a little bit. Comfort! I don't know where they've all gone. They just walk away without letting you know. So that's the Edidiora multifaceted. No, not that one. Not that account number. That account number is not for the, for that's not Daddy's account number. The person said Daddy's account number. So post First Bank, Prophet Moses Muideen account number. That's the one. Who is in the kitchen? Who is in the kitchen? Comfort, where is Wumi? Where is Wumi? Where did she go? Go and call her for me. Why would she just walk away like that? Thank you. Thank you. What's it called? Thank you very much, Mr. Bolaji. Oluwatife. Please just ignore, please. God is doing so much for us on this platform. My email address is, just send it to edidiora2019@gmail.com. Edidiora2019@gmail.com. I definitely will check it. Why would you walk out of this place without telling me? Why? This is the second time I'm telling you not to do that. Where did you go? Who? When we're live. Okay. As Daddy said, Because the camera on the YouTube is not straight. You can't do that. It's not professional. You can't. I'm halfway like this on the camera and then you walk away. Anyway, as I said before, I brother Emilio, God bless you. Thank you for joining us. I'm not here to say anything. Daddy has said everything. No, Wumi, I understand Wumi's issues, so let's just leave her for now. But honestly, I am looking for hands. It's too much for her. She can't manage this on her own. And it was really difficult for her as well, trying to do all the streaming from Ife. So please, if you're into media and you're into photography as well, there is an open space for those of you that are believing God for work and you live in Ibadan or you live in the area of in Oyo State. Please send your CV to edidioro2019@gmail.com. Edidioro2019@gmail.com. You remember that Edidioro is a company and we are looking for staff. So please, we need PAs. I need PAs. I need people to man the camera as well. And they'll be going for training as well. I don't like people to have too much load on them. The load is too much for her. And we're only going to be getting diminishing returns. So we need to try and make sure that she doesn't have too much on her as well. So we need, thank you, we need volunteers. I'm not even looking for volunteers. I am actually looking for people to join. Thank you, Bukola Oyedeji. God bless you. James. Who is this James Philippe anyway? Please be nice to the girl. That's me. Please, I'm blocking that person. James Philippe, you do not speak to people like that on this platform. You are blocked. Please, Sister Rufus, ignore, please. Ignore. Thank you so much. Ah, thank you. You saw me. Thank you. Thank you. Thank you so much. Thank you. Thank you so Thank you. Yeah, I have. I've just blocked the person. To be honest with you, zero tolerance for people that would distract us from doing what we really want to do. Yeah, we're going places and things is happening for us. This thing is still not straightforward. It's okay. I got it. So please, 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 please. This is the month of October. If you know you're looking for work and you know that you are hardworking and you can work under pressure, please make your way to the mountain on Thursday. Ask for Mommy Gio and just say that you've come concerning the vacancies. We have various vacancies here: PAs, camera handler. We're looking for people to man the restaurant. We're looking for drivers. We're looking for so many people. So much, so much has opened up, and with good pay as well. As long as you're hardworking, you are truthful, you can use your initiative. There's work for you here. So for those of you looking for work, please start making your way here as well. And even if you do not have idea about some cameras and recording and stuff, you can come. I plan to actually send people to go and learn it. Okay, so you can come and we will send you. Okay, Sister Rufus. We can send people to go and learn it as well. I don't like it when people have too much responsibility. It can diminish what their outputs, and I don't like to put people under pressure, but she is under pressure. Apart from that, I think they punched her on the face while we were in Ife as well. So maybe she's still recovering from that. And of course, it's not everybody that has the kind of energy that we have. I've been going straight for what, like a week non-stop without resting, but I guess it's the grace of God. I don't think she can do that. And sometimes she does want to take time off, and I don't like to hold her down. So please, I need people to join us so that we can free her a little bit, and of course we can give other people opportunities to join us on this wonderful platform, and of course to learn as well. So please make sure, I'll be your cook, don't worry. Okay, Prince K. Okay, so I have a cook and I have a cameraman when you both visit. God will bring that day very, very soon. Please, let's not even go there, to be honest with you, but the Lord is our strength. So for those of you on YouTube as well, thank you so much for joining me. The Lord will continue to strengthen us. Today is Independence Day, so please make sure that you have in your mind that you are free. You are free from demotion. You're free from all the things that is weighing you down. You are free from all the limitations in your life. You see, what you allow to limit you is what would limit you. And until you find an inner strength to be able to survive some of the things that the challenges you're going to be facing, believe me, they can either delay you or they can cut short your Your journey, or they can redirect your footstep, and you end up what you should have done in 5 years, you can end up doing it in 50 years. May God not allow the enemy to redirect our feet in the mighty name of Jesus. Brother Emilio, I want to speak to you, Brother Emilio. Please kindly call me. I think you have my number as soon as we're done. Really? Oh, please don't go into spirituality. Okay. So thank you so much for joining me. Tomorrow is Wednesday, same time, live on this platform on MCTC, the prayer group of ADD Nation, Edidioro Worldwide Praying Group. Anyway, please join me for another wonderful session where we'll be looking, we'll continue with our book of Psalms, and then we will see what the Holy Spirit has to speak to us about today. But this was a special edition because today is the 1st of October, when Nigeria got their independence. So it's a celebration day. Well, maybe later when I'm not doing it, let me go and eat. Maybe when I'm eating, I might come out later and then we can play about a little bit and when we can dance as well. Stabimbo, the people that I usually talk to, I will call you when I am done on this platform. Thank you once again for joining us, and make sure you make it a date on Thursday. That's the 3rd, the 4th, and the 5th on Orioke Alashe Yori. I've told you we're in Ibadan. Make your way to Ojo Garage, Moniya Garage, and of course, there's a bus at Butlers, I think it's called. You can come on that, or you can make your own way there while we'll be waiting to welcome you into the presence of God. Don't miss it. You might just be next in line for a miracle. God bless you. KG Last? Okay, no problem. Send me an email on edidioro2019@gmail.com. The Lord will continue to strengthen all of us. Love you loads, and thank you for your support all throughout the week and going out with me. You've been good. So next time, I will take you out again. Last time it was 2014, and he gave me a bag of Maltina. Really? Okay. Oh, that's good. Thank you. I'll try and get some rest as well. Make sure you're well rested. Ah, I better rest. We're going out again. There's another party around the corner. Oh, wait, you like party? And I'm going to try and upload the videos once I can find a suitable place to upload so you can see the videos as well. God bless you. And I'll see you all tomorrow. I'm still live on YouTube. Bring it closer so I can turn it off.